Láéláé, owó ló máa ń jẹ all the time lọ́dọ̀ tiẹ̀. Ó tiẹ̀ ń rí rẹ ní rí pé obìnrin ni mí o, èmi náà ti mature o, àbí kò rí ẹni rí pé ìlú òyìnbó ló wà. Listen, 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 my daughter. Sórí tí mo fẹ́ sọ fún ẹ, má jẹ́ kí owó wà ní life ẹ jù nítorí ọmọbìnrin ní ilé ọkọ ló yẹ kó máa rò nísìnyí. And thank God, àkótìmọ̀kọ àfẹ́sọ́nà ṣe bọ́mọ ọ̀rẹ́ mi náà ṣì ní ìṣètò bó ṣe máa wálé, bá ṣe máa mọ̀ mọ̀ mí mọ̀, bá ṣe máa ṣe mọ̀ mí mọ̀ ẹ́. Ìgbà wo ló fẹ́ wálé? Ìyẹn ni kò sọ fún mi. Ẹ jẹ́ àfihàn sílẹ̀, mo ti gbọ́ tí wọ́n wí, ìwọ náà gbọ́. Ìgbà wo ló fẹ́ wálé ká ṣètò ìgbéyàwó láàárín ìwà àtolólùfẹ́ ẹ? Gbá lé ọkọ ẹ lọ́tọ̀, bá tiẹ̀ délé ọkọ ẹ, gbogbo wàhálà táwa kò ń ṣe iná ta ló ní ṣe bí torí ọmọ ni. Ti bọ̀. Ok, ìwọ náà promise mi wípé ìjọba yòó ń bọ̀ wálé, ká ṣe introduction, ká ṣe everything, kí n tó hàn kó tán lẹ̀, àbí? O promise me. Okay. Your wish is my command. Love you, my daughter. All right. Mo ti gbọ́. Okay. Sorry, lawyer.
My honourable, every time tí bá ti wá sílé, ẹ̀yin àtọmọ yìí ṣáà.
Lọ́ọ̀yà, kí ló ń sọ lẹ́nu? Ìwọ ògbọ́n tí ìwé mímọ́ wí ni. Ó níbi tí ìṣúra ẹni ń gbé, ibẹ̀ lọ́kùn ẹni wà.
Ibẹ̀ lọ́kàn ẹni wà wá sá.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sá.
The only daughter tí mo ní nìyẹn. Kí n má máa bá sọ̀rọ̀ all the time. Tani kí n tó máa bá sọ̀rọ̀? Ah, no, no, no. Òun náà rí i pé òun nìkan náà lọ́mọ mi. So tóun náà bá ti rí mi bá sọ̀rọ̀ níjọ́ kan, kò tí ì rí rẹ̀ nírí ẹni tó wà lóyìnbó. As a matter of fact. Jẹ́ àfihàn lẹ̀. Ibo lẹ bá ṣẹ̀mí dé, lọ́yà?
My honourable.
Yes.
Bàbá, ta ló fẹ́ fi iṣu ìwúrà gúnyán nù wọn?
Kò sí, kò sẹ́ni tó máa fi òwú aláǹtakùn ránṣọ.
Honourable, mo promise yín, tó bá máa fi di next week, ẹ máa rí apology letter wọn pẹ̀lú owó ẹ̀sùn ìbanilórúkọ jẹ́.
Really?
Honourable, that is defamation of character.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ bá yín lórúkọ jẹ́ ni.
Ẹ wo lọ́ọ̀yà, ara wọn mà náà ń ṣe wọn ṣe nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́ ohun tí ìwé mímọ́ tó sọ ni. Ó ní gbogbo abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri, ọjọ́ táwọn bá dẹ́kun àti bàyàn jẹ́ làwa bá wọn
A máa bá wọn lórúkọ jẹ́. Báyọ̀ honourable.
Bọ̀ kán lè mọ̀ pé táwọn ń ṣe ò dáa, kò dáa, mo fi ní kó wá. Ṣé kí n gbé ẹ lọ fún lunch àbí òní you need something to do?
Báyọ̀ honourable, ilé mo wà.
Ilé mo wà, yes.
Ilé mo wà sá.
Jẹ́ pé ọ̀dà kó bẹ́ẹ̀ mú kankan wá.
Báyọ̀ honourable.
Àfọ, ìwọ ni mo bá sọ̀rọ̀ náà, ò dẹ̀ dá mi lóhùn.
Nítorí pé tí mi dì ní ẹ mo ní pé torí pé tí mi dì ní, kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin náà tẹ máa ń ṣe bí wèrè báyìí? Sọ fún mi, kí ló máa ń jẹ́ ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ ìmọ̀tara ẹni nìkan máa ń bá ìjà lójoojúmọ́? Dúró jẹ́ nítorí pé mo níyàwó lẹ́sìn kí ló bẹ̀rẹ̀ sí ní jáde ni. Mo fún ẹ ní ₦20,000 pé kó lọ bẹ̀rẹ̀ fún stọ̀, mo sọ fún mi kó kéré. Kí ni kí n tún ṣe fún ẹ? Ṣé kí lọ jalè nítorí pé mo níyàwó lé ni? Sọ fún mi náà.
Kí ni mo ti sọ tó fariwo ń sìn? Rárá, máa pariwo mọ́ mi náà. Ìyàwó ẹ̀ ni mo jẹ́, of course. Ah.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Dọ́tà ló ń fún ẹ ní livers mi náà. Olórí púpọ̀ ló kọ ẹ̀sìn tó sọ fún ẹ pé kò sí nǹkan tí mo lè ṣe. Ó mọ̀ mí náà, ó mọ̀ kẹ́mi ò gbádùn náà. Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Sọ̀rọ̀ náà, wọ́n sọ pé kò sí ọ̀rọ̀ tí fẹ́ ṣe. Ó sọ pé kò sí ọ̀rọ̀ tí fẹ́ ṣe. Ṣé ọ̀rọ̀ tó fẹ́ ṣe lẹ́nu? Ọ̀rọ̀ tó fẹ́ yọ ọ̀rọ̀ kúkú ni. Olórí burúkú lè ṣe. Ṣé ọ̀rọ̀ tó fẹ́ ṣe lẹ́nu?
Madam,
Kò yé mi o. Ẹniọlá jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo ọmọ tí mò ń kọ́ kíláàsì. Nítorí ẹ̀ mo ṣe wá o. Ká ní kò sí yẹn, kò kàn mí o.
Ẹ̀yin náà mọ̀ pé a kì í pẹ́ ká tó máa sanwó. A kì í pẹ́ báyìí. Owó tí ò sílẹ̀ rárá náà òun ló jẹ́ kó létí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Kò sí lọ́wọ́ títí wa. Ẹ mọ̀ pé tíṣà làwà. Àwọn school authority wọn ò ní gbà láàyè.
Explanation kankan ẹ̀ lè ṣe fún wọn. Mummy ẹni, daddy ẹni, kí ló ń ṣe sọ̀rọ̀ yìí?
Ó kúkú ń gbìyànjú, òun náà ń sapá ẹ̀, ṣùgbọ́n tilẹ̀ tí ò jẹ́ kí tẹnu dúró náà ni ó ń gbìyànjú agbára ẹ̀.
Ọlọ́run á túbọ̀ fún un ṣe. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ gbìyànjú o. Gbogbo ọ̀nà ní kẹ́ fi try kọ́mọ yẹn bá wọn ṣe exam yẹn. Ẹ jọ̀ọ́ tó lọ gbìyànjú ṣe ti gbọ́ wọn.
Ẹ ṣé mà.
Irú dúpẹ́ wo la fẹ́ máa dú owó tó jẹ́ pé kò ká bùkátà kankan? What are you saying?
Ẹ wò, ẹ má ní mo dá sí ọ̀rọ̀ tẹ̀ sọ. Ṣe rí, ẹ jẹ́ ká máa fọpọ́ fọlọ́.
Mo fẹ́ kí gbogbo wa nígbàgbọ́ pé Ọlọ́run bá ṣe oore fún wa. Ó ṣe oore fún wa lọ́pọ̀lọpọ̀. Torí gbogbo nǹkan tá à ń gbà, kò sí bó ṣe lè wù kó kéré tó, ó níbi tó ń dín nígbèésí ayé wa o. Ah, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbádùn opportunity táwa níyì tí wọ́n ò rí.
Jọjọjọjọ, ta ló tẹnu ajábọ̀ èmi ṣàpìyẹ sọ̀rọ̀ ni? Ìwọ ordinary driver tó wá ń dá sọ̀rọ̀ wa, owó tó jẹ́ pé gbèsè ti bá gbèsè ńlẹ̀, ó wá ń bá wa dá sí ọ̀rọ̀ tí ò kàn jọ́ nítorí Ọlọ́run tí ẹ ṣe ti.
Ó bá má bàa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sórí gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni. Sórí bí wọ́n ṣe wà tí wọ́n wò ya pé bá kan, àwọn kan tó wà táwọn tó wù pé káwọn tó ẹ, ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ náà.
Ẹgbẹ́ inú òṣìṣẹ́ kí ló dé máa ń ṣẹ̀yìn náà tó yẹ pé tẹ bá lọ síwájú ẹ̀ tí máa máa padà sẹ́yìn? Ẹ nà ó, ṣé àmọ́ nǹkan tá ì ṣe mọ́ ni? Àná ẹ̀yin Mr Driver, kí ló máa ń ṣe yín? Ẹ pẹ̀lú yín dé, ẹ pa ẹnu yín dé. Ẹ̀yin tó yẹ pé ọ̀gá máa jẹun tán báyìí, ó máa gbé òkú fún yín ni, ó máa gbé òkú fún yín ni nà ó. Ẹ̀yin tó yẹ pé nǹkan ẹ kọ̀ dàgbà ni, ẹ̀ dánú, ẹ̀ dánú. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ̀ dánú, ẹ̀ dẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ níyàwó ńlé, ẹ ní ọmọ ńlé, ẹ wá ní owó tó ń fún wa káwa máa manage. Ó dáa káwa manage yẹn náà nice bẹ́ẹ̀.
Ó dá kẹ̀dá máa, ó dá kẹ̀dá máa ronú, ó dá ká ronú jinlẹ̀ o, ká tó gbé gbèsè
Parọ́. Ṣe bó ti róko lóko kó tó gbẹ pa? Kí ló dé tí wọ́n kúkú fúnra rẹ̀ tó ò la ojú ẹ lẹ̀ báyìí kó tó di kó lọ yàn wọ́n?
Kò dẹ̀ máa wò, mo nífẹ̀ẹ́ ọkọ mi gidi gan ni o. Mo nífẹ̀ẹ́ débi wípé kò láfiwé lọ́kàn mi. Mo dẹ̀ believe pé nínú òfin, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ á kúkú dàgbà. Torí pé bọ́wọ́ ikú ṣe mọ báyìí, òun ló fi ń bọ́jú. Ìwọ̀n tọkọ mi ń ṣe fún mi, ó tẹ́ mi lọ́rùn, èmi náà gbà bẹ́ẹ̀.
Irọ́ ni o. Àbí Juliet kan lè mọ̀ ń wò yìí? Juliet, ẹ gbà mí, ìwọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́, ìwọ ó ń sọ̀rọ̀ ọ̀fẹ́ lọ́nà. Ṣé gbogbo resources tó kó síwájú yìí, síwájú dúró dáadáa, tẹ̀yìn wà ń bẹ̀, ó kàn mú gbogbo ẹ̀, ó kàn waste ẹ̀ dànù, ó wá lọ gbélé ìjókòó ti driver onípápá sí onífẹ̀ẹ́. Ó dá, má bínú o. Ṣé nǹkan tó ń sọ fún mi sì ni pé o ò ní ra aṣọ birthday Sarah?
Ìdẹ̀ra, jẹ́ kí n sọ fún ẹ, ṣé orílẹ̀ ní tèmi wà yìí o, mi ò lówó aṣọ kankan. Mi ì wá lè sọ ọ̀la o, àmọ́ nǹkan tọ́lọ́run lè ṣe.
Ọlọ́run ò mà ní yọ ẹlẹ́gbẹ́. À ń sọ̀rọ̀ aṣọ birthday ọ̀rẹ́ tá a ti jọ ń ṣe láti kékeré tipẹ́tipẹ́ ni wọ́n wá sọ wípé o ò lè rà. Kódà kò sí wàhálà, èmi ò ṣáà ní máa wù ẹ́ báyìí, máa fọlọ́ntì ara mi láti raṣọ yẹn fún ẹ. Ṣùgbọ́n kò fọkàn sí wípé gbogbo owó tó máa ná ń bẹ̀ jọ yìí, èmi lèmi máa fún ẹ o. Torí mo ṣeré mi gangan fúnra ara mi tí mo rẹ́ dọ́dẹ́ tí mo kàn dúdú yìí, ọkùnrin kan ló ń ṣe fún mi. Á dẹ̀ sọ ti pé kó jára ẹ, oní ìfẹ́ ni àgọ́ lọ́ọ̀ fún.
Mo ti gbọ́ nǹkan tó sọ, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Èyà.
Ó ṣe fún taṣọ tó rà fún mi.
Èyà, Ọlọ́run á wù ẹ́, pẹ̀lẹ́ o.
Ṣé fẹ́ gbọ́ tiẹ̀? Òkèlè gbígbẹ pẹ̀lú ìfẹ́ láwọn ẹ̀rí ńlá ni báyé báyé tójú òun bá fọ́. Báyìí báyìí ló máa máa wò. Ṣẹ́rí, lóòótọ́ lóòótọ́, ó ti sú èmi náà. Ojoojúmọ́ ló máa ń nà mí, tó máa ń lù mí bí ẹni lu aṣọ òfì. Ó máa lù mí bí ẹni lu bàrà ni. Wọ́n ti wá lù mí tán tó bí ẹ̀ bá dé, á ṣẹ̀ṣẹ̀ wá máa bẹ̀ mí. Ó ti sú èmi náà.
Kí ni mo gbọ́ tó sọ yẹn? Ó máa máa bẹ̀ ẹ́ láfítàgbà tó bá ti nà ẹ́ tán. Ṣé wo wò pé ọkùnrin tó bá ti gbọ́wọ́ sókè, tó bá ti Na ìyàwó ilé ẹ̀, ó ti dòkú ayé ni. Ah, ah. Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ o, ju pé kó tó èrà rẹ̀ pa. Ah, ah, ṣé nígbà tó bá pa ẹ́ fún wa ni?
Ẹ wo, ẹ lè understand. Mo bẹ̀ yín, mo understand gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ kí n fún ní time díẹ̀. Ó máa change. Ó love me now.
Kí ni gbogbo tó sọ yẹn? Ká fún ní time there, ó máa change. Ó ní tó bá ti pa ẹ́ pátápátá lọ́wọ́ mọ̀ kó máa change. Àdúgbò yìí dẹ̀ ṣe ní o, I go love o. Kò lè kí ṣe ló love eléyìí o. Kéèyàn máa lò ẹ́ láàárọ̀, kó máa lò ẹ́ lálẹ́, ló máa change. Anyways, I don't have anything to say.
Ọ̀rẹ́ ló ẹ lè understand tó bẹ́ẹ̀ tí màá rí ẹ lè understand.
Ọlọ́run á gbèsè ọkọ.
Ọ̀rẹ́ mi ò já sí.
Ó ní agbára ní kíni wọn àti ta ni?
Ó dọ̀lù ẹ̀.
Juliet, kí ló ṣẹlẹ̀? Àwa tí mo lẹ́lẹ́kejì báyìí sọ ṣùgbẹ́ kan lọ́wọ́ tó ń ronú sí, kí ló ṣe? Kó tó ń ṣe ò ní o má mọ̀ tí. Juliet, kí ló ń ṣe? Má dọ̀là rẹ̀ àbọ̀rẹ́ mi ò fẹ́ bá mi já sí i náà. Kí ló ń ṣe ẹ́, Juliet? Ó kọ̀ káwọ́ gbéra, kí ni?
Jọ, kí ló ṣẹlẹ̀ ìyá? Ó fẹ́ sanwó fees ọmọ. Exam wọn dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ jọ oníbùkátà, èló lówó school náà sọ̀rọ̀ nípa?
15,000.
Juliet, ₦15,000.
Juliet, játàn, ìgboro lówó wà, kò sí nínú ilé. Èmi àyà 2,000 tọkọ ẹ fún ẹ yẹn kò lè ka ẹ, kò lè ké ìjà rẹ. Juliet, táìmù ń lọ, àsìkò ń lọ o. Gbogbo nǹkan tó gbé sára yìí má yẹ kó lọ ṣe kinní o.
Ọ̀rẹ́ mi, ní sùúrù, ó máa rí bẹ́ẹ̀. I go love me. Àbó tí gbàgbé. Wo ayé ẹ̀, wo ayé ẹ̀, 15,000 ẹ ọmọ mi nínú ayé. Ìwọ wo ọmọ mi tó ń sọ lọ́wọ́, ọmọ tó ń sọ tó ń sọ tán, sórí 15,000 tó sọ yìí. Ọmọ mi kékeré yìí lásán, ó máa fi 15,000, ó máa fi wọ́ ṣẹ̀dá, ó máa fi bá ẹ̀ ṣeré. Kí ló ń sọ yìí?
Jẹ́ kí n gbé bàbá àlàyé 400,000 ní per night. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, jẹ́ táìmù ń lọ o, táìmù ń lọ, ṣayé o, rí bóyá ṣe ò ṣe make up, ò ṣe anything. Ṣọ́ ọkọ ẹ̀ tó yẹ pé 2,000 ló fún ẹ lọ́dún lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, olójókòó sí ló máa fún ẹ 15,000 owó sukú ọmọ. Kí ló ń ṣe ẹja rẹ̀ náà? Ẹ̀hẹ́, já rẹ̀ náà. Bàbá aláyé kó máa fún ẹ ní 10,000 ní náìtì kan.
Má fọkọ rẹ̀ pa náà, kò dáa, má fọkọ rẹ̀.
Ẹ̀hẹ́, kékeré mi.
Ah, Ọlọ́run.
Mo wà pẹ̀lú ẹ̀, wọ́n má fọ́ tiẹ̀.
Ṣé mo wà yìí? Ìgbà tí mi ò wá yí aláyé.
Kò ṣe é.
Eléyìí nǹkan tẹ́ kó síwájú yìí.
Ó sú mi o.
Tẹ́ kó gbẹ̀ sẹ́yìn.
Ó sú mi o.
Ẹ wò, ṣé tẹ bá bẹ́ẹ̀ nìkan tó bá pè é, ẹ máa láti ṣe kí ẹ máa járe, máa upgrade.
Ó ṣe ọmọ mi.
Ìjọba mi já sí i, àkókò ti já sí i, tó bá wọ́n bá já sí i, á gbọ́. Kí ló ń ṣe ẹ̀ náà? Ó kàn kó gbogbo ẹ̀jọ̀, gbogbo furniture and kitchen, kò kó gbogbo ẹ̀ sára ni.
Ó kò máa dáyọ̀ dúró sí ibà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ máa fún wọn lẹ̀, wọ́n máa san fine.
Sure.
Ẹ máa san fine.
Sure.
Tẹ bá mọ time tá ti wà bí bàtà tí ń dúró dé yìí, ẹ máa san fine.
Àyà mi dẹ̀rọ kọjá ṣé fáànì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló kéré jù nínú ayé.
Ló kéré jù. Ọ̀rẹ́ mi sọ yìí tó máa san fún wọn.
Ah, ìjókòó ṣe lè manage 400K na.
400K.
Ẹ nà.
Ìjọba bíi 4M lọ́jọ́ sí.
Ọ̀rẹ́ mi, gbà sílẹ̀.
Ẹ jẹ́ fún ilé account number.
Mo tún wọ́n yá fi síbẹ̀, fi síbẹ̀, kágó yẹn máa ṣe kí ni? Kó máa ṣe kí ni? Kó máa ṣe.
Access Bank ni o. Ẹ tẹ Access bẹ́ẹ̀, 0049376836. Máa tẹ orúkọ mi bẹ́ẹ̀.
Ọlọ́run ṣọ́ Abímbọ́lá.
Ẹ já sí.
Kò sẹ́ni 500.
Kékeré mi gbà.
Ó ṣe.
Kó wá fún yín.
Ẹ wo, wá ti wà ókè báyìí.
Ẹ ṣùọ́.
Owó tẹ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kó jẹ́ kí wà ókè.
Torí bí mo ṣe wà yìí, òtútù ti
Bàbá ìdá.
Ẹ rà mà.
Mr. Adeleke, it feels good to be home.
Àbí o. Ẹ dẹ̀ ṣe ọjọ́ àǹtí, thank you very much. Ṣe rí aṣọ tẹ fún mi yẹn? Tíyàwó mi gbé sọ́rùn báyìí. Rẹ́gí ló ṣe lára ẹ̀, ẹ rò pé nǹkan kan lẹ́ra fún ni.
Irọ́ ni o.
Ẹ rò pé nǹkan kan lẹ́ra fún ni.
Olúwa ló ṣe wọ́n láìkẹ́ gan ni.
Ah.
Olúwa ṣeun.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Ṣe rí òun tẹ̀ máa ń láì gbogbo nǹkan tó bá ti tàn tó dẹ̀ bá fine, nǹkan tó bá ti tàn tó bá fine. Ṣé ti yé yín sìn?
Irú aṣọ tó wà lọ́rùn tí yìí sì tó bá jọ̀wọ́ lóní, ìjà ara máa dé sí gan ni.
Ṣaṣọ tí mo wọ̀ yìí?
Bẹ́ẹ̀.
Ẹ ok, ẹ mọ nǹkan, tá a bá ti padà délé, màá bọ̀ kẹ́ bá mi fún wọn.
Ah, kí n fún? Ó tún jẹ tẹ́tẹ́ nìyẹn. Mo kàn bẹ sọ ni o.
Àbí o.
Ẹ ṣe, Ọlọ́run á pèsè fún yín. Tẹ́mi fúnra bá ṣiṣẹ́ tí mo rówó jẹ, irú aago ọwọ́ yín màá tún rà sí.
Mr. Adeleke.
Màá tún rà sí.
Kódà kò sí wàhálà, tí wọ́n ti délé, màá wò ìkan lára àwọn aago mi tó bá ṣe kinní, màá bá yín fi sí.
Ẹ tún fagbọ́ sí. Kí ló dé tí mò ń sọ gbogbo ẹ? Ẹ jẹ́ dákẹ́, mi ní sọ rẹ́ mọ́, torí idiot ni bó ṣe wà yẹn. Ah, ó like àwọn wig gan, wig ó like ẹ̀yẹ pẹ́tẹ́.
Ẹ mọ nǹkan ṣe rí, tó bá ti free, ẹnì kan wá sílé, gbogbo nǹkan tó bá ti like nínú ẹrù mi, kó ṣàtọ́ka sí, kó máa kó gbogbo ẹ̀ lọ.
Aunty, aunty, ẹ ti nice jù, ẹ ti nice jù. Thank you very much. Ẹ ṣé, mo appreciate it. Yes.
Ẹ wo, Mr. Deleke.
Ma.
Ṣe rí, kó tó di pé mo ti dé yẹn, mo ti ní lọ́kàn pé tí máa dé Nàìjíríà báyìí, mo fẹ́ jẹ oúnjẹ Nàìjíríà gidi gan ni. Oúnjẹ tí kò wá ń sè fún mi láti ìgbà tí mo ti dé yẹn, mi ò really like ẹ̀. Ibo lẹ mọ̀ tó ti ń ta oúnjẹ gidi ta ni?
Ah, tó bá jẹ́ oúnjẹ ní oúnjẹ gidi, mi ní parọ́ fún yín o. Ah, restaurant kan wà tó ga máa ti ń jẹun ibẹ̀ yẹn, wọ́n máa ń ṣe meeting bẹ́ẹ̀ ni. Ṣe restaurant wọn, oúnjẹ wọn. Ṣé ẹ enjoy ẹ̀ ṣá?
Oh my God.
Ẹ jẹ́ kó sọ fún yín. Ẹ pẹ̀lẹ́. Ah, ọmọ jẹ́sìn. Ah, èmi kẹ̀.
Yeah.
Ah, ẹ má ṣe yẹn. Ah. Ẹ má wọlé, mi á dúró dè yín nínú mọ́tò.
No.
Ọ́fíìsì tèmi nínú mọ́tò, máa dúró dè yín, ẹ jọ.
Èmi nìkan ò lè dá jókòó máa jẹun nígbà yìí náà. Mo ní ìdí ní kájọ máa sọ̀rọ̀, kájọ máa ṣeré, tó jẹ́ máa lọ. Bí mo ṣe ń jẹ́ nǹkan kò rí lọ dáadáa, mo ṣe sí níbà.
Ok, ó lè ní ìwà.
No. Bíbá yìí.
Mi ò lè.
Mi ní jọ́jọ́ ẹ̀ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀dẹ̀ bá fẹ́ tẹ́ ló máa ní kóun wọ àárín ìlú, kóun máa ṣe bí àgùntàn. Ẹ má jẹ́ ìjókòó kiri olówó, ẹ̀jọ́.
Ọmọ nǹkan, I insist, jókòó. Tí ẹ kọ́kọ́ jókòó náà, ó ṣe dúró.
Ok. Thank you. Ọlọ́run àwọn ọmọ yìí náà lè. Ẹ ṣe gan.
Ṣùgbọ́n sọ fún bẹ́ẹ̀ pé
Ẹ wo, mi ò lè jẹun àti kò ní lọ 12,000 per plate. Mi ò láìkẹ́ jáde. Mo yà dọ́gbọ́n sọ fún yín ẹ̀ gẹ̀tẹ̀.
Ọlọ́run ẹ̀ kò ṣe mí léṣe.
12,000.
Inú ₦12,000 lóúnjẹ tí mo fẹ́ jẹ sórí ẹ̀ pọ̀ náà. Okay. Ah, mo rántí. Mo rántí kò sọ fún mi nínú mọ́tò lẹ́ẹ̀kan ẹ̀ pé kàkà kó jẹ oúnjẹ yìí, kí n fún ẹ lówó ẹ̀.
Ẹ ti já sí. Ẹ jẹ́ oúnjẹ ₦12,000 per plate. Lẹ́ẹ̀kan náà. 12, 12K, 12B. Ẹ pọ̀.
Sí, àwọn ìgbà ló máa sọ pé tẹ́lẹ̀ bá ti dé. Ṣé gbogbo àwọn kìíní, èèyàn ní láti máa jẹ oúnjẹ gidi sẹ́mi ara ẹ̀. Ẹ̀mí ẹ̀ ló fẹ́ jẹ́ sí i.
Ẹ máa ń cut coat according to the size ni.
Okay, do you know what? Wá ṣe wá ṣe rí. Máa jẹ. Torí pé mo kàn ṣe ń dá lé wá jẹ. Mo wá promise pé tá a bá ti ṣe tán, màá wá tún fún ẹ ní owó oúnjẹ yẹn gangan, 12,000. Máa fún ẹ, tí wàá bẹ̀rẹ̀ gba change díẹ̀ sí i. Fẹ́ pàdé.
Again. Again. Auntie, God bless you.
Amen.
Thank you so much. I appreciate that. Ẹ jẹ́ bá ń sọ fọ́gà, ẹ̀yin ló máa gbé jáde. Ẹ̀yin ló máa gbé jáde ní gbogbo ìgbà.
No, èmi mélòó ni mo mọ̀ tí a fi máa lọ?
Hello, Juliet.
Kí ni gbogbo òṣì tó ń bá kiri iná?
Juliet, farabalẹ̀ náà. Ọmọ ọ̀gá mi ni mo lọ gbé ní airport.
Ọmọ ọ̀gá ẹ̀. Ó tí wọ́n ló sọ fún mi pé kí n dúró díẹ̀ wà fowó ránṣẹ́ sí mi.
Ò lè ní sùúrù mọ́ rárá rárá.
Juliet, ṣe mi ò ṣọ̀lẹ ni? Mi ò kì í ṣọ̀lẹ. Kí ló dé tó ń ṣe báyìí? Máa wá owó yẹn fún ẹjọ́, torí Ọlọ́run, farabalẹ̀ fún mi, farabalẹ̀ fún mi.
Wo bí ọmọ ẹlẹ́ran tèmi ò lè máa wá jẹ gungun o. Ó ti gbọ́, kó o bọ́ síta kó lọ mọ nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe fún ìyàwó wọn. Ó ti yí ẹ. Kíní kan tí mo mọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, ṣó o rí owó yẹn tí ó bá ti kàn mí lára in the next 2 hours. Má wá sílé yìí o.
Kí máa wọlé torí owó?
Ẹ nà má wá sílé, torí pé tó o bá ti wá sílé, ilé yìí ó máa gbóná mọ́ ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Mo ti gbọ́ ẹ̀, kò sí wàhálà, mo ti gbọ́.
Ọlọ́run ló mọ ibi téèyàn ti ráwọn kò ṣe.
Ẹ gbà mí kẹ́. Ṣadé sọ wípé Uber wà ń ta nà àbí irú rádaràda ẹ̀ báyìí nísìn. Mo Ṣadé ìgò ó wà so so annoying. Ṣadé, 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 ó sọ Uber tó ló wà ń ta nísìn dà?
Ó ti message mi kò ti gbóúnjẹ.
Ó wá dà, ó dà, mi ò rí Uber kan náà.
Ó lóun ti dé ta nísinsìnyí.
Mi ò like nǹkan tó máa ń ṣe.
Pé wàá kọ́ máa kọ́ra mọ́yàn ni.
Báwo ni ti ní kọ́ra? Mo jẹ́ mo ní kó sóúnjẹ sílẹ̀ onífúnmi ní kọ́ra.
Farabalẹ̀ náà, ní sùúrù náà.
Nísìn Uber dà, Uber dà, everywhere mo wà yìí náà.
Ó ti message mi kò ti dé. Oh my God. Mo ń bọ̀.
Tẹ́kì Uber ìgbà tí gbọ́ òní lápẹ̀ lórí kìíní ọ̀kan ẹ̀dá ńlá mọ̀. Mo ní látàárọ̀ nísìn mo rí ní owó tó ń jẹ sílẹ̀. Ah, mi ò láìpẹ́ máa ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ ẹ́ Wrong address, can you imagine?
Wrong address. Má bínú, má bínú.
Change lọ sọ address wo ló fi change jàre, ebi ń pààyàn jàre.
Ìyá ọlọ́mọ ẹ̀kọ́ ti gba oúnjẹ ẹ̀jẹ̀ lé ní ibi tó gbóúnjẹ
Ó lò sí gan. Ó kò bẹ̀rẹ̀ oṣù láìpẹ́ oṣù látàrí àti jáde.
Má bínú náà, ṣe báwọn náà ni mo
Sọ̀rọ̀ mi change jàre, ebi ń pa
Hello Bọ́lá, hello Bọ́lá.
Báwo ni?
Hello Bọ́lá, ṣé mo pé mi like gbogbo nǹkan tó ń dánwò ṣá?
Kí ló ṣe wọ?
Mi like gbogbo nǹkan tó ń dánwò.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Ṣadé, ṣó lè imagine, ṣó lè mọ̀ pé tí bá wá síbí báyìí wá ṣe bí pé ò rí wa rárá, ò rí wa. Ó dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Now sọ fún mi sìn. Sọ fún mi sìn, mo ti gbọ́ pé Ṣadé, kí lorúkọ ẹ̀, Démiládé, ó ti wà lẹ́kọ̀ọ́.
Farabalẹ̀ sọ̀rọ̀, kí ni problem ẹ̀ gangan?
Ok, ó ní kí n farabalẹ̀ sọ̀rọ̀.
Ẹ, kí ló ṣẹlẹ̀?
Ó ní kí n farabalẹ̀ sọ̀rọ̀.
Ẹ, kí ló
Mo ti gbọ́, ọ máa farabalẹ̀ sọ̀rọ̀ o, ṣó ti yé ẹ? But gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, mo ó dà pé plan ni fún mi lójú mi o. Plan ló ń jọ lójú mi o.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, àwọn nǹkan mi ń pa mí jàre, kó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kí n sọ̀rọ̀?
Ẹ,
Kí n sọ̀rọ̀ tí bá fẹ́ lọ gbé yín lọ pé à ń lọ sí tree, ó nǹkan mi lójú o. Ó ti di pé kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀ ń sìn.
Ẹ̀mí nǹkan tó ṣẹlẹ̀, kí ló ń pariwo fún? Àdúgbò la wà náà.
Àdúgbò la má pariwo because nǹkan tá à ń sọ̀rọ̀ yìí ó wà very important sí life mi gan now. Now sọ fún mi, kí nìkan tó ń ṣẹlẹ̀? Démiládé, mo ti gbọ́ pé ó ti dé kò ń sìn. Ipe bọ̀bọ̀ tó sọ fún mi pé òun fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ló padà lọ bá. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo bí mo ṣe advice ẹ̀ tó, tí mo ṣe sọ fún pé kó má worry, gbogbo nǹkan ni máa fi tẹ́ lọ́rùn? Àbí kí ló dé sára tèmi? Ṣé mi gan òun ṣọkùnrin nítorí Ọlọ́run? Àbí kí ni gbogbo eléyìí náà torí Ọlọ́run?
Ní sùúrù. Démiládé ò ló lọ sí Èkó? Nǹkan tó sọ yé mi, nǹkan tó sọ ó kàn ń fèsì tí ó kàn mí. Àbí ṣé wọ́n mọ̀ nǹkan Démiládé tó lọ yìí? Èwo wèrè gan, ìwọ tẹ̀wọ̀ jàbù sí lọ́tẹ̀. Èwo ni Démiládé wo ni sọ pé òun lọ sí Èkó? Mọ̀ nǹkan Démiládé tó lọ sí Èkó.
Ayé mi o. Ah, ládùúgbò gbogbo owó tí mo ná lé Démiládé lórí.
Wo, èmi àkàn sọ fún ẹ ní wípé èmi mọ̀ pé jẹ́ kí n yọ ara mi kó mẹ́. Démiládé lè kó kò lè kó ìmọ̀ kankan.
Sori ṣé kí ló lè fi búra sí wípé o mọ bí Démiládé
Ọ̀gbẹ́ni gbé ìtì sílẹ̀ mo lè fi búra sí fún ẹ. Owó wèrè, kí ló ṣe ní ìbáyìí?
Wá, sọmọ pé nǹkan tó dùn mí ní ìwọ fi rẹ́rìn.
Torí Ọlọ́run, mi ìdásọ̀rọ̀ yín o.
O ò dá sọ̀rọ̀ wa.
Jọ o, jọ o, jọ o, mi ò wá tẹ́gbẹ́jọ́ gbéra yín lọ jẹun.
Ṣé mo àti Démiládé lọ yìí?
Sọmọ pé tí bá wá sínú bíbá, ìwọ ló máa ń ṣílẹ̀kùn fún mi.
Tígbà tí bá ṣílẹ̀kùn fún ẹ kọ́, ṣé mo tẹ̀lé yín lọ jẹun rí?
Ìwọ ló máa ṣílẹ̀kùn fún mi.
Ọmọ jọ.
O ò tẹ̀lé wa lọ jẹun, o ò tẹ̀lé wa lẹ́lẹ́kan gbà tá a lọ sí KFC.
Ṣé o lọ rí náà?
Kéèkì ló sọ.
KFC gbà, o ò tẹ̀lé wa.
Jẹ́jẹ́ mi mo dúró, ìwọ ló bẹ̀ mí pé kí n tẹ̀lé yín lọ jẹun. Ṣé mo fẹ́ lọ ni?
Èmi mo bẹ̀ Ẹ pè ìgbà wo, báwo mo ṣe máa dé?
Ọmọ jọ.
Oúnjẹ tó.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ò dẹ̀ jọ tó Ọlọ́run. Sórí nǹkan tí mo wá sí ibà fún ni pé ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ́lẹ̀ báyìí sí, ọbẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Mo kàn wá báyìí fún favour ní òde jọ tó Ọlọ́run. Bọ́lá, pa mí sílé, má pa mí síta, mi ì lè sùn, mi ì lè sùn.
Jẹ́ kí n sọ fún ẹ, tó bá fẹ́ sọ̀rọ̀, ra sọ̀rọ̀, kó calm down.
Ok.
Calm down. Wípé òun pariwo pé mo mọ̀ ká Démiládé yẹn, ìwọ jẹ́ ní tì sílẹ̀ ní ìbúra fún ẹ, mi mọ̀ ká Démiládé.
Ó dẹ̀ ṣúọ̀.
Mi ò mọ̀ pa ọdún rí mi mọ̀ Démiládé. Ṣùgbọ́n náà tó wá mọ̀ pé ìṣòro tí ìṣòro ẹ wà gẹ́gẹ́ ni wípé o fẹ́ kí n bẹ́ẹ̀ pé kí n mọ nǹkan tó ṣẹlẹ̀, máa bẹ́ẹ̀ pé wàá farabalẹ̀ sọ̀rọ̀ ní jẹ́ kó máa ké pariwo. Àdúgbò la wà yìí, lóyìnbó ní kí n la wà.
Má bínú, má bínú, bó ṣe ká mi lára tó ni mo ṣe ń pariwo.
Aṣọ tó bá ìṣòro tó bá ní ni kó sọ náà kí n lè lọ.
Ok, ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi.
Kí ló fẹ́ kí n ṣe?
Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó bá mi pe Démiládé padà, kó máa bọ̀ padà ní UK. Mi ì lè sùn, Mi ì lè sùn.
Tí wàá sọ nìyẹn.
Mo rò pé ó tiẹ̀ jáde tẹ́lẹ̀ ni, àfi bí mo dẹ̀ ṣe ń gbọ́ pé ó ti dẹ́kọ̀ ẹ́. Ó fẹ́ kọ́ta yọ̀ mí nítorí Ọlọ́run. Jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀, jọ bá mi bá sọ̀rọ̀, jọ nítorí Ọlọ́run.
Mo jọ tó lọ lóhùn fọlọ́ jẹ, má dà sí, kúrò dà sí, má dà sí, má worry, màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Nǹkan tó dẹ̀ sọ̀rọ̀ dé bá sí ẹ.
To promise me.
Ṣùgbọ́n farabalẹ̀, má ní high blood pressure torí obìnrin tó o bá kú lè ní ẹgbẹgbẹ̀rún obìnrin á gbórí sàárè rẹ̀. Màá kàn advice ẹ pé máa lọ lẹ́kọ̀ọ́.
Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Démiládé tó náà.
Advice náà ni. Advice
Sórí, má délé mi o, má àtọ́jú ẹ̀ ní bọ̀, ìwọ má worry tiẹ̀, ìwọ máa lọ lé.
Wọ́n á tọ́jú ẹ̀.
Ó ní kí n fọkàn balẹ̀ àbí?
Má worry.
Kò sí problem, bó bá ṣe máa jẹ́.
Òpònú ewé wúbà kó o.
Kò sí problem, màá tún padà rí ẹ later ṣá, ṣó ti yé ẹ, Bọ́lá? Ó ṣe gan, mo dúpẹ́.
Okay, alright, kó take care rẹ ṣùgbọ́n.
CJ.
Ẹ̀yin ló kọ́ séèyàn kan ẹ̀kọ́ láàyè yọ ìwà ní ká kíyèsí o, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ẹ o bàbá kan lẹ́kùn bí ó bá tètè ṣe ọ́ sùúrù.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Àti bí ẹlẹ́yìn nígbà tí ìyàwó ẹ̀ ti dé àná. Ó bá béèrè ni. Ohun tí mò ń sọ ni pé tíyàwó ẹ̀ ò bá ìdè, o ò lè wá kí wá bí.
Iṣẹ́ ló fà sá.
Ọlọ́run àfiṣẹ́ yìí o. Tíyàwó, ìwọ náà dẹ̀ ti rọ́pò ẹ̀ báyìí. Torí dẹ́yìndé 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 dẹ́yìndé. At last, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ padà ríra. Báwo everything?
Àlàáfíà ni sir.
Ṣẹ̀ṣẹ̀ ṣàlọ́.
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Hope you are still going back home today.
Yes, sir.
Bá mi sọ fún dáadẹ́ pé kókó má gbàgbé ọ̀rọ̀ àjọsọ àmọ́ ní wà for tomorrow.
Okay, sir. The honourable fẹ́ host honourable ni ẹ sir.
Jẹ́ mo ti sọ fún ẹ nìyẹn o. Ẹ enjoy ara yín.
Okay, sir. Ẹ ṣé sir. Take care, sir.
Sóhun tá lè fẹ́, sóhun tá lè fi ìfẹ́ gidi wé láyé yìí o. Kò sóhun tá lè fi ìfẹ́ òótọ́ wé. Mo pẹ́ títí, mo pẹ́ títí o, mo pẹ́ títí o.
Ẹ kí ló ń dẹ̀ dúró gbọ̀ngàn?
Ìfẹ́ àfojú hàn kú.
Kí ló ń dìlé ẹ̀ sìn? Irọ́ ni o. Ṣé nǹkan tó sọ fún mi sì ni pé tí ọkọ ẹ ò bá ṣẹ̀ṣẹ̀ dé, kó o gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kó fún ẹ lówó, o ò ní jáde? Ọ̀gbẹ́ni, jáde ní jàre. Tó bá délé tí ò bá bá ẹ ṣe kó o fẹ́ pa ẹ ni. Ah ah. Ok, má worry, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, gbàgbé ẹ̀. Wàláì, ọmọ ọlọ́ṣẹ́ ni baby yìí o.
Kí ló ṣe òun?
Ó ṣì èrè ni, inú ń bí mi, inú ẹ̀ bí mi.
Kí ló ṣe òun? Ṣó lóun ò wá mọ́ ni?
Ó ní ọkọ òun sọ pé òun ò ní owó tóun fẹ́ fóun lọ fún sinimá. Èmi dẹ̀ ní kó máa bọ̀. Ó ní kí ká ṣáà máa lọ, ká máa lọ, àwọn fa nǹkan kan lọ́wọ́, ká máa lọ.
Náà kúrò ló fà á.
Lọ́nà wo?
Torí èmi ò mọ rísì tó fi sọ pé kó tẹ̀lé wa. Ìwọ ló gbọ́rọ̀ Juliet lórí. Ṣé bí Juliet ọ̀rẹ́ mi ni? Mo dẹ̀ ó slow láti kékeré. Gbogbo ẹ̀dá àsọdá tẹ̀pa kan sọ dànù ni. Kò ní kó tẹ̀lé wa.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, jẹ́ ká build career ẹ̀, bóyá yẹ́ àní changes.
Pàtó bá fẹ́ build career rẹ̀ nǹkan.
Òun ló dẹ̀ mọ̀.
Wo
Àti try.
ẹ̀wọ̀n òré pé kọ́.
Ó yẹ kó ti wà nínú Ah, mo ọ try o.
Àwa akọ́ṣẹ́ fún
Ó try pé o lè build girl yẹn níbi tó.
Uncle Afo.
Ìyàwó mi, ọjọ́ kan máa pẹ̀lú.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹni kẹ́ yọjú sí mi lẹ́yìn.
Àbí a gbọ́dọ̀ máa yọjú sẹ́yìn ìyàwó alẹ́.
Ó dà bẹ́ẹ̀.
Ìyàwó mi, má bínú. Ọkọ ẹ̀ ló rí mi. Ó wá ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Nígbà tó wá ń sọ, mo wá wò pé ó ọkùnrin, ó má rojọ́ fún mi. Torí nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní rojọ́ sí, ó máa roko sí sáìdì ọ̀dọ̀ tí ẹni kò ní sọ àwọn nǹkan tó yẹ kó sọ kúlẹ̀kúlẹ̀. Má ní ìwọ má worry, ṣé o ti sọ tiẹ̀ tán? Ló ti sọ tán. Mo ní ìwọ fi mí lẹ̀. Ebe mi àti ìyàwó ẹ̀ kó tó di pé ẹ fẹ́ra yín gan sílé, ọlọ́rọ̀ lèmi àti ẹ̀. Mo mọ bí ṣe máa rí nǹkan mi tí mo máa bá sọ̀rọ̀. Wọ́n nínú gbogbo ẹjọ́ tó rò, ìkan tèmi kọ́ dì mú pàtó náà ni pé ẹ ó ṣe pé o fẹ́ lọ cinema house, o lọ cinema house. Ó jẹ́ àsọ gbogbo ẹ̀, mo ní wo ṣé fi mí lẹ̀ ni mo fi ní kí wọ́n á yọjú sí i.
Bàbá ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́. Ojú òkùnkùn ní tì yín. Ẹ pẹ́ fún wa. Ṣé rí Délékè tẹ́yìn rí yẹn? Kò ní tìjú rárá ni o. Kò ní tìjú rárá bó ti wù kó mọ. Ṣé bí mo sọ fún Délékè ni, mo ní mo fẹ́ lọ sí cinema house. Kí Délékè support mi pẹ̀lú ₦15,000 péré. Ẹ believe pé kò rí fún mi. Délékè ò rí fún mi náà.
Èmi ò wá mọ̀ bóyá ọkọ ni mo níyàn àbí màálù, kò yé mi. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá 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 torí pé mi ò lọ́kọ.
Juliet.
Yes, sir.
Má bínú, àbí kò ń ṣe wọ̀rẹ́ wọn ni?
Bí ti báwo?
Ó ṣe wọ́n ló ń bá ọkọ ẹ̀ jà nítorí pé kò rí ₦15,000 kó fún ẹ láti lọ sí sinimá. Jọ̀ọ́ má bínú, ṣé ò ń lọ tẹ́lẹ̀ ni?
Ó ti yé mi. Ẹ jọ, ìgbà tí mi kì í lọ tẹ́lẹ̀ ni mi ò gbọ́dọ̀ lọ. Àbí ẹ torí Ọlọ́run, mo fẹ́ bí ní ìbéèrè kan.
At least ní tòótọ́ àwọn èèyàn gidi náà máa ń lọ síbẹ̀, àbí?
Ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Nítorí páwọ̀ ń ṣèyàn gidi àbí?
No, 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 no.
A lówó lọ́wọ́.
Ìyẹn kọ́ ni mo sọ. Irọ́ o, báwo ni mo ṣe máa bú ìyàwó mi? Ìyẹn kọ́ mo sọ.
Ìyẹn kọ́ lẹ̀yin sọ. Kò burú. Ẹ jẹ́ kí n wo àwọn fóònù tẹ́ kó dání yẹn. Ah, ó ti yé mi. Ó yẹ kẹ́ ẹ lè mẹjọ́ tẹ́ máa wá dá ń bí. Ẹ jọ̀ọ́ jàre, kí lẹ máa jẹ? Oúnjẹ ni.
Mo ti yó.
Ó dá kẹ̀dá máa ronú, ó dá kẹ̀dá máa ronú, ó dá ká ronú jinlẹ̀ ká tó gbé gbèsè.
Yes, hello. Ẹ jọ̀ọ́, mo rí obìnrin kan lórí table mi nísìnyí, but mi ò rí any information lórí system. So mo wá ní kí n béèrè bóyá manager, where is the manager?
Ó ti tó bí tí manager ti wá sí ṣe
Ó ti tó a week.
Exactly, sir.
Nǹkan máa ń ṣẹlẹ̀ lọ́fíìsì yìí o. Ẹ ẹ̀ dẹ̀ pè mí, ẹ sọ fún mi.
Mo fẹ́ pè yín náà pé àwọn manager wá sí iṣẹ́ bọ̀, kó má dàbí pé bóyá mo ń gossip manager fún yín for the second time like the way it happened before. That was why I didn't come, sir. I'm sorry, sir.
Ó yé mi báyìí. Ó yé mi. Ó ti tó ọ̀sẹ̀ kan tí manager ti wá bí ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n dẹ̀ load ọjà jáde nínú company. Kò dẹ̀ show lórí system. A dẹ̀ pé manager, à ń pè aago ẹ̀, fóònù ẹ̀ ring, kò pick call. Ọ̀rọ̀ yé mi.
Shut up!
Òpùrọ́ gbinlá, oníwàyò yín gbígbàdo. Sínú oko alábòsí. Ẹ rò pé mo kú lórí. Ṣé tí n bá kú lórí, màá dá gbogbo ilé iṣẹ́ tó tó báyìí, màá dálẹ̀? All right. Mo fẹ́ kí mánéjà kó yọjú sí mi, kéku lè gbọ́ kó sọ fọ́tò. Ó ń láti yọjú sí mi between now and the next 48 hours.
Okay, sir.
Tí mi ò bá rí mánéjà láàárín èní síjọ́ 2, mo repeat, tí mi ò bá rí mánéjà, gbogbo yín pátá lè fi ṣẹ́yìn ṣeré. Gbogbo yín, mi ò yọ ẹnìkan sílẹ̀. Gbogbo yín pátá.
Wo jẹ́ kí n sọ kí n fún tètè provide manager jáde, ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀gá sọ, èmi ò fi ṣẹ́ tèmi ṣeré o. Ìwọ àti manager, ṣùgbọ́n pé méjì ni kò rí kó sùn lẹ́jọ́ ń wọ, lẹ́jọ́ ń jáde, lẹ́jọ́ ń jẹ, lẹ́jọ́ ń mu. Ẹ̀yin ni thank God it's Friday, tó bá wà jáde, problem wà o.
Bẹ́ẹ̀ ni sọ, ṣé kò sí nǹkan kan? Ẹ máa tọ́jú ara yín o. Ikú ṣe yín. Ẹ kìlọ̀ fún ẹ má yọ.
Gbó ẹ̀yin méjì ni kẹ́ máa ràn ẹ̀yin fi ṣe yín ṣeré, ṣebí alábòsí iléeṣẹ́ náà ń pè mí ẹ́ òkúta ẹ̀sìn ẹsẹ̀ tó lọ síta.
Wọ́n lè lé ẹ̀yin ló máa lè dànù.
Ó wà lára.
Mo ṣọ ọ̀gá ọ̀gá wàhálà ìwọ̀n lè lè.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ ìwà ní ká kíyèsí ọ́, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ọ́. Bàbá kan lẹ́kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyàn.
Irú àpàlàpàlà wo ìlú àpàlà wo ni Juliet wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ó tiẹ̀ jẹ́ pé èmi ti kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀, mo ti kẹ́kọ̀ọ́ mẹ́ o.
Bí ti báwo?
Ó ṣe ṣùgbọ́n pé ohun ẹlẹgẹ́ ló yẹ kí ọkọ àti ìyàwó jẹ́ nínú marriage. But èmi mo máa ń ra ìdíyàwó mi gan ni o. Kò sí nǹkan tí mi kì í ṣe fún. Tó bá bá mi sọ̀rọ̀ ẹni èmi àti gbé ìgbà tí fún. Bóyá nítorí pé kò tí ì bímọ ni àbí kò tí ì yé mi, mo jákòó mọ̀ pé bí mo ṣe máa ń ṣe is not good, kò dáa.
Ìyàwó ni wọ́n lóun lọ sí sinimá tí ó fẹ́ lọ ṣe.
Kò tiẹ̀ sí nǹkan tó burú jù nìyẹn. Kò sí nǹkan tó burú jù kí ìyàwó lé lòun lọ sí sinimá. Ó gbọ́dọ̀ mọ condition tó kó ẹ wá. Wàá mọ̀ pé òkè o, ọkọ mi ò lówó lọ́wọ́ àbó lówó lọ́wọ́, kí ẹ máa lọ kọ́kọ́ yàn síta bí ọmọ ọjọ́ 8.
Àní kan tí mo sọ gangan nìyẹn. Ah ah, Juliet. Hey, Juliet jẹ́ pé bó ṣe wà yẹn, Jesus conductor ni. Ẹ̀yàn tó gbọ́ lóun gbọ́, tó jẹ́ pé preacher ni. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, ìgbà wo gangan ni ìfẹ́ wọ́n wá wọnú Juliet lọ báyìí?
Ọ̀gá, a ní láti bá Juliet sọ̀rọ̀ gidi gan ni. A ní láti bá sọ̀rọ̀ gidi gan.
Sórí bí àfọ̀ ṣe wà yìí, ó máa ní láti bá sọ̀rọ̀. Yes. Sórí bó ṣe wà yìí, ó máa ń ná ìyàwó ilé ẹ̀gàn, ó máa ń ná bí ìgbà tí èèyàn bá ná lù. Ṣé wàá dà bẹ́ẹ̀?
Bro Felix, ibi tí mò ń lọ gangan lẹ sọ̀rọ̀ dé yẹn. Ẹ bá mi bọ̀rọ̀ yín sọ̀rọ̀. Àti tẹ̀sẹ̀ bodò, ọ̀ní tí ń fà. Nísìnyí mo ò tí ì wọlé o. Ẹ imagine nǹkan tó ń ṣe fún ìyàwó yín. Tí bá wá wọlé ńkọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ o, èmi lè máa continue pẹ̀lú gbogbo eléyìí o.
Madam, ìwọ yàtọ̀.
Ọ̀nà la máa rí ojú tó ń pọ́n ṣe ọ́ àpọ́n kúkọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jòmù, ọ̀tọ̀ọ̀tọ̀ la rìn wáyé, kádàrá ò jọra wọn ní o.
Wàhálà wà o.
Wàhálà kí ni?
Kíjó rẹ ti yọ kó kọyà gbẹ̀yìn.
Ọ̀yà. Mo ti rí ti pẹ́, mo rí miss call lórí fóònù mi níjẹta. Kí ló ṣẹlẹ̀?
Ayọ̀ ọkùnrin wa ti dáràn. Wọ́n ti kówó bí iṣẹ́ lọ.
Báwo ló ṣe kówó lọ? Jẹ́ kí n mọ̀.
Dáhùn pé àwọn ní mánéjà tó ti ń ṣiṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo owó tó yẹ tó wọ́n remit tó yẹ kó máa record lẹ̀, kókó yẹ máa kólẹ̀, wọ́n remit wọ́n record, wọ́n ti gbowó ibi iṣẹ́ sá lọ.
Ó ti kówó sálọ.
Wọ́n ti kówó sá lọ.
Ah! Ọ̀yà sáà fẹ́ fi orúkọ ẹbí wa yìí jẹ́ ṣáá.
Bá ẹ kó ẹbí jẹ́, ó ti bá ẹbí jẹ́, ṣe kó tó bá fagbùn, gbùrọ̀ afagbó. Ẹ̀yin tẹ́ wáyé báyìí bọ̀ ẹ̀ save.
Torí pé mo sọ ní ìdúró fún
Ẹ̀ save bàbá.
Jésù ló jẹ́ kí n gbà tí.
Ẹ pè wọ́n o, ẹ pè wọ́n o.
Fóònù mi dànù.
Èmi gan tí ń lọ bá ẹ pè wọ́n o.
Hello. Àwọn wà pẹ̀ wọ́n kọ́. Ìwọ kan pàápàá. Ẹ nà ó, ṣé bí mo ti ní kó má worry. Ah, àwọn nǹkan báyìí náà máa ń take time. Èmi náà stop, má worry. Okay, mo ti gbọ́. I'll try harder. Bólú. Oh, okay. Ẹ̀ tí bá ti ṣe tán màá bẹ̀. Mo ti gbọ́ àpálẹ̀ pọ̀.
Ló jẹ̀bi tó bá fúnni nímọ̀ràn ò ká gbé wò dáadáa ká máa ta ohun tó dànù o. Èèpo kírun ní bójú omi jẹ́ ráyé o lóde ohun tó pọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò believe kó lè ṣẹlẹ̀ sí mi ṣá.
Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ká gbọ́.
Nínú ayé àníyàn ọmọ tí ò tó mi kó máa bọ́ aṣọ sílẹ̀, kó máa lérí mọ́ mi, kó máa bọ́ bàtà farakí, kó máa sọ pé òun fẹ́ fi ayé wọn èmi.
Nínú ayé yìí, ìwọ aláàánú wa, ọmọ aláàánú wa tó ń ṣe normal fáwa, tálẹ́ ẹni náà já wa sí jẹ́ ká mọ̀.
Mo ti wá wo gbogbo ẹ̀, mo rí pé kò síbi tí mo máa lọ ju ẹ̀yin náà, because mo believe pé ẹ̀yin lè lè calm me down, tẹ máa jẹ́ kí n mọ nǹkan tí mi ò mọ̀, ìdí tí mo fi wà níbí nìyẹn. Àlàyé ẹ jọ̀ọ́, èrí tí ẹ rí mi yìí, ṣé mo jọ bank manager?
Bank manager báwo? Ó ṣiṣẹ́ bank.
As in, ṣé mo jọyàn tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì?
Láìláì, ṣùgbọ́n tó ń kàwé ló ń ṣiṣẹ́ lọ́fíìsì. Wọ́n bọ́ wọlé ni.
Imagine, imagine, imagine for how long kí wá wà ní Naija, kọ́mọ kan wà ní ìlú òyìnbó ń bẹ̀, kó máa gbádùn life ẹ̀, Ọmọ tó yẹ pé ní gbogbo yẹn kí wọ́n náà máa ń lá wọn ni. Pẹ̀lú èmi tí mi ò lè lá anything. Kò wá bílí kò fẹ́ fall in love pẹ̀lú mi Naija.
Kí ló ọmọ yẹn ṣe fún?
Ó ṣe pabambarì. Gbogbo owó tó send sí Naija tí mi fi ń ṣe bí pọ̀, tí mò ń ná sórí àwọn gold, silver pẹ̀lú diamond tí mò ń fẹ́ yìí náà tẹ́ ń jẹ.
Tó ń fà wá ń bẹ̀.
Kí ọmọ ẹ̀ wá máa sọ fún mi pé gbogbo nǹkan tí mo ti jẹ kémi wá pọ̀ pẹ̀lú àdúrà tá à ń gbà pé ká ló má jẹ́ ká jẹ àjẹpọ̀.
Ó yà wèrè ni. Ṣó fẹ́ kọ́ No, ṣó fẹ́ kọ́ deport wọn ni?
Are you getting me? Ọmọ tá à ń sọ yìí ti dé, àníwájú mi ló ti ń sọ òkè dilẹ̀. Ọlọ́run, ó wá fún mi ní date nsìn, ìdí tí mo fi wá nìyẹn.
Date láti wá fún ẹ lówó sí i àbí?
Kò máa ń ṣe láti wá fún mi lówó, date láti return owó.
Pé kí wọ́n dówó padà fún un, ikú ló máa pa.
Ajé. Àmì. Ó wá sọ fún mi pé òun fún mi ní 48 hours. Kò wá sí nǹkan méjì tí mo fẹ́ ń sìn ni pé wọ́n níbi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́yìn ẹlòmíì.
Ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì.
Ẹ Dẹ̀yìndé, má sọ̀rọ̀ ju ọmọ ẹlẹ́yìn ọmọ tó ń sọ yìí, kí ló ń fẹ́ ká ṣe gangan fún un?
Kó tó di wípé òun máa gbé ìgbésẹ̀ tí ẹ̀yin tẹ wà lórí ìjókòó yìí àtàwọn olólùfẹ́ mi kọ̀ọ̀kan tó wà ń ta kán tó kọrin pé a ti gbé bàbá rẹ̀ lé, mo fẹ́ jẹ́ kí òun gan fún ẹ kó dẹni àgbégbìn.
Not your call. Bí bèbí ọmọ ikú ni mí nìyẹn kì í pè mí.
Ọmọ ìyá mi.
How many hours ló ní gẹ̀yìn fún?
48 hours.
O ṣé ọ̀rẹ́ mi. Fún mi ní 6 hours. Fún mi ní details ọmọ ẹ̀. Gbogbo ibi tó bá wà máa wà. Káwọn òbí ẹ̀ lọ ra pósí sílẹ̀.
Owó mọ́ṣẹ́lẹ̀ lọ pé Pasuma àtọ́lámídé ọkùnrin ilẹ̀ fún.
Orin òkú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Gbé gbogbo ẹnu ẹ̀ dákẹ́. Kí ló ṣorí ẹ̀ náà? Wojú mi. Ó ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀. Ó dẹ̀ máa rí ìjà ọ̀ká.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa mí. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́, mo ṣetán láti fún yín lówó.
Bẹ́ẹ̀ni sọ! Ogun kill you with your money. Wọn ló fẹ́ fà á lówó. Nítorí ìwà ìwò kedilẹ̀ wa nà aṣáájú olóhùn lójú ẹ̀ ni. Èmi bá sọ̀rọ̀ ọ̀nà Bugatti, wọn ló fẹ́ fún wa lówó. Ṣọmọ tó pè ní Dẹ́yìndé?
Ọmọ boyfriend mi ni.
Bọ́fẹ̀rẹ̀ kọ́ o, ọ̀tá ẹ ni o, òun ló rán àwa káwá di tiẹ̀ dànù.
Mo ti sọwọ́ ẹ̀mí ẹ̀. Ó ní ká delete ẹ̀ dànù.
Kí ni mo ṣe? Mo ṣe fún Dẹ́yìndé.
Fún ẹ. Ìwọ fún Dẹ̀ǹdé lówó. Dẹ̀ǹdé lo owó ẹ̀. Ó wá ní dandan máa dówó yẹn padà fún ẹ. Ṣé ẹni tí mọ́tò bá pa ló máa ń dúró mú plate number?
Wá ọmọọba, má sọ̀rọ̀ jù, ó yá delete ẹ̀ dànù.
Aláògàn, aláògàn kíyèsí. Ohun tó pọ̀ jù séèyàn kan, ẹ̀yìn ló kọ́ séèyàn kan. Ohun tí wọ́n ní tí ò mọ̀ wúlò.
Ayé mi ló ti ní gbogbo ẹrù yìí.
Làwọn kan wá tó fẹ́ gbé gẹ̀gẹ̀ o.
Aláàánú tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yàn fún wa, òun ló gbé gbogbo ẹrù yìí wá.
Ayé
Ẹni pé òun like ẹ, torí ẹ̀ ló ṣe gbé gift yìí wá láti fi fẹ̀mí ìmoore hàn fẹ́ bí wa.
tó pọ̀ jù séèyàn kan.
Like mi.
Ó like ẹ.
Ọkùnrin àbóbìnrin? Obìnrin sọ pé òun like mi, ó dẹ̀ kó gbogbo ẹrù yìí wá.
Má tó like ẹ.
Juliet tó dẹ̀ gbà láì ṣe pé o pè mí àbò bí mi. Ó yẹ kó bí mi bóyá mo expected kankan náà.
Èmi gbà ó torí mo mọ̀ pé ó wúlò fún wa. Ó rí mi, Indomie wà ńbẹ̀, òróró wà ńbẹ̀.
Kí ni motive obìnrin tó gbé ẹrù wá fún mi tó lóun like mi? Ṣó mọ̀?
Èmi ò mọ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀ torí pé ó ti ṣe wá lóore, Ọlọ́run yàn fún wa gẹ́gẹ́ bí aláàánú.
Wọ́n á jẹ́ kí mi sọ fún ẹ, mi ò ní interest o. Mi ò support kó gba ẹrù kankan. Tó bá possible dá ẹrù ẹlẹ́rù padà. Nǹkan tá a ní, a máa manage ẹ̀. Juliet, kí ló ń ṣe náà? Kí ló ń tí ìfẹ́ nǹkan báyìí àti owó gbogbo ẹ̀ ṣe wá gba ọkùnrin ẹ̀ báyìí? You don't even know her, you don't know her, you don't know her motive, you don't even know anything. Tó bá yẹ kó ti plant poison sínú eléyìí àbí bóyá bọ́ǹbù wà bẹ́ẹ̀ ńkọ́?
Orí kò lè sí bọ́ǹbù kankan bẹ́ẹ̀. Kò dẹ̀ fi poison kankan sí. Ó fi ṣàánú wa ni nítorí pé ó like ẹni. Ṣé èèwọ̀ wà nù kéèyàn like èèyàn ni? Èmi ti gba ilé, mo ti gbà, mi dẹ̀ lè dẹ́rù kankan padà. Ẹni tó lè ṣerú nǹkan yìí fún mi, tó wò mí ṣùṣù, tó ṣe mí ládùúrú oore yìí, gbogbo nǹkan tó bá ti fẹ́ níkàáwọ́ mi, máa yọ̀ǹda ẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? Máa yọ̀ǹda ẹ̀ fún mi.
Dúró, ijó wa ni Juliet di irú kan báyìí.
Irú ìwà pàlàpàlà wo ni pẹ̀lú bí mo ṣe bá sọ̀rọ̀ tó?
Juliet tó mọ̀ nígbà àkọ́kọ́ yìí ti sìn. Ìwà burúkú tó ń bá ti wá pọ̀ sí ó ti lé máa wọlé lóru. Kò sí nǹkan tí ò lè ṣe.
Ṣẹ̀rí, ìyàlẹ́nu lọ̀rọ̀ yìí ṣì ń jẹ́ fún mi. Juliet kan náà. Ṣẹ̀rí, èmi fi pé ó lè jẹ́ pé àwọn ọ̀rẹ́ ló kọ́ kọ̀kọ́ kí ọ̀rẹ́ wa kó lé gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá kó sàkání ẹ̀ bóyá ó máa change.
Bọ̀bọ̀ ìgbójújà ni. Ẹ̀ tó kọ́ níkà tó ṣe ìka wà nù ẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ tèmi rèé? Ṣé gbogbo nǹkan tẹ̀yìn ṣe lèyìn ṣe? Gbogbo ẹ̀kọ́ náà, a dẹ̀ sì jọ rẹ̀. So what are we talking about? Juliet kọ́ ọmọ ọmọ fẹ́ ya tiẹ̀ ni. Ètò awọ́ sínsìn pé kò tún wà security conscious. Èèyàn kan wá mi wá lóun gbé gift wá fún mi. Ó dẹ̀ gbà á. Ó mọ orú gift tó jẹ́. Mo ní tó bá yẹ pé wọ́n fẹ́ fi set me up nǹkan mi ò sọ fún ẹ pé nǹkan gbé nǹkan bọ̀ pé kò gbà ó dẹ̀ gbà á on my behalf.
Ọ̀rẹ́, èmi máa advice pé kó pe àwọn family ìyàwó ẹ̀ bí a tó bá sọ fún wọn tó bá bá sọ̀rọ̀ bí Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ṣe rí àkóso náà ni àwọn obìnrin ó sọ fún ọ̀rọ̀ mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, tó bá ti sówó kò sífẹ̀ẹ́. Tó máa sọ pé mo nífẹ̀ẹ́, owó ló ń jẹ́ bẹ́ẹ̀, owó máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìfẹ́ máa wà ní. Tówó bá ti wà tán kó wọn máa nífẹ̀ẹ́ lọ ni. Ọ̀tọ́wó yẹn bá ti tán wọn sá lọ. Ẹbú rẹ̀ náà sọ̀rọ̀ tó ti eyín ẹ báyìí jọ wà papọ̀ yóò yẹ kí wọn náà mọ ìtawà ń ṣe, jẹ́ kájọ máa ṣe. Tábàjọ ń ṣe ibú wa òun làwa ń ṣe láti ọjọ́ tí ó lè ṣe pé bóyá àkọ́kọ́ ṣẹlẹ̀. Tí wọn náà bá ń ṣe owó náà lè máa tó bá ti ní ìtura tó bá fún wa ẹ rí pé ìwà tẹ ló wù yóò máa change. Mo mọ tí mò ń sọ náà.
Má lọ síbẹ̀ yẹn. Àtijọ́ ò látijọ́ rìn. Mo ti sọ fún yín, iṣẹ́ tó bá wùn kémi máa ṣe kò bá jẹ́ṣẹ́ tó ń mówó kékeré wá kọ́ lọ́n fa àlùbáríkà sówó tí mo bá. Iṣẹ́ yìí tẹ́ ń ṣe yìí èmi ò lè bá yín ṣe. Èmi ò lè bá yín ṣe.
Tó bá bá já mi ọ̀ àjẹgbẹ́ o. Àgùntàn tó bá
Láíláí kò lè possible. Àrékọjá ti bá ilẹ̀ tó ti ṣú. Èmi àti Dẹ̀yìndé a lè fẹ́ra mọ́ láyéláyé. Èèyàn burúkú ni, mi ò lè fẹ́ Dẹ̀yìndé mọ́.
Demilade, we have to take things easy. Ẹni tó lórúkọ ní daddy ẹ̀ láwùjọ, politician ńlá ni wọ́n. So wá ṣe sùúrù gan ni. And nǹkan tó bá wà bẹ́ẹ̀ gan ni kò sọ fún mi.
Ẹ wò lọ́yà, èèyàn burúkú ni Dẹ̀yìndé o. Ah, ó ti wicked jù. Dẹ̀yìndé, Dẹ̀yìndé. Jọ kí ni gbogbo trash tó máa sọ lórí fóònù yẹn náà?
Trash?
Yeah.
As in èwo nù ẹ̀? Nǹkan tá a sọ pọ̀ náà.
Ah, kí ló mí pé nǹkan tá a sọ pọ̀? Ọ̀rọ̀ tí èmi àti ẹjọ́ ń fà, owó mi tí mò ń send sí ẹ láti joy láti UK tí mo sọ pé kó máa bá mi tọ́jú pé tí n bá ti jẹ́ o, mo fẹ́ wá lọ fún nǹkan kan bíbá yìí, owó mi tá à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Mo believe pé a ti sọ ọ̀rọ̀ yìí times without number. Mi dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé mo ti fowó yìí settle bills. As in, kí ló tún sọ̀rọ̀ ń pa ẹ̀?
Ah, what are you saying for crying out loud? Kí ni nǹkan tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ó fi odidi ₦20 million ó fi settle bills. Àwọn bills wo ló settle? Àwọn bills wo ni mo rán ẹ pé kó bá mi settle for crying out loud? Ṣé bí mo sọ pé kó bá mi tọ́jú owó yìí ni? Ṣé mo ní kó bá mi settle anything ni?
Wo bí owó yìí ó fẹ́ ná sórí èmi àti ẹ ni. Ó ti yẹn sìn, but bó ṣe ń pariwo èmi ò really take care again. Okay, as in owó environment ibi tí a wà ní. Orí pé àwọn èèyàn ń kọjá tó ń wò wá and ọmọ orí èèyàn tí mo jẹ́.
Tani báwo ló ṣe jẹ́?
Ọmọ honourable for crying out loud.
Excuse me please, ọmọ honourable ni ẹ, o dẹ̀ náwó olówó, ó ṣe náwó honourable bàbá ẹ, ó ṣe náwó bàbá tiẹ̀ tó fi náwó olówó.
Sí, sí, nǹkan tí o understand pé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. O ti get and ó ti ṣẹlẹ̀ ni ó ti ṣẹlẹ̀. Ó máa gbójú ni now, jẹ́ ká ṣe nǹkan mi now.
Kémi gbójú lára ₦20 million máa gbà mí kẹ̀ kí n gbójú.
Calm, calm down. Kí ni nǹkan tó fẹ́ ń sìn?
Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ gba owó mi.
O fẹ́ gba owó ẹ̀?
₦20 million mi mo fẹ́ gbà.
Ok, mo máa fún ẹ dẹ́dẹ̀ díẹ̀.
Wá máa ṣe wá.
As in, I will be paying you little by little.
Wàá máa fún mi ní ₦20 million díẹ̀ ṣé díẹ̀ díẹ̀ ni mo fún ẹ ní? Wọ́n ẹ wo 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 sórí. Èmi ò lè jẹ́ kó wá sọ mí di nuisance síta bíbá. All I know is that I need my money, okay? Mo fẹ́, excuse me please, mo fẹ́ owó mi. Mo dẹ̀ fún ẹ ní 48 hours láti lè fi wá owó yẹn fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tójú ẹ̀ máa rí, ara ẹ̀ máa kọ́.
Ẹ baby.
Ah. Ọ̀rọ̀ ńlá ló sọ yìí o. In fact, Then kí ló tó wàá sọ fún daddy? Ò bá ti ṣàlàyé fún honorable o.
Mi mọ nǹkan tí màá bá pàdé lọ́dọ̀ wọn tí n bá sọ fún wọn. Ẹ mọ̀ pé àwọn àti daddy Dẹ̀yìndé kòríkòsùn làwọn méjèèjì. Tí n bá sọ irú nǹkan báyẹn fún wọn, wọ́n lè má gbà mí gbọ́. Àbí kọ́ tiẹ̀ kọ́ ló máa side Dẹ̀yìndé. Irú nǹkan báyẹn ó dẹ̀ máa dùn mí gan. Òun ni mo ṣe decide láti má sọ anything fún wọn. Àmọ́ èmi o, mo ti pinnu lọ́kàn mi pé mi ò ní bá Dẹ̀yìndé ní nǹkan kan ṣe pọ̀. Mi ò lè bá irú ọkùnrin báyẹn gbé. Ọkùnrin tó wà heartless tó tó yẹn. Kò tiẹ̀ ro ti gbogbo wàhálà mi, gbogbo wàhálà tí mò ń ṣe láti yọ ọdún yìí wá. Ó dẹ̀ mú owó yẹn, ó dẹ̀ ná nínàkúnà, ó ná yamayama tí ò kú ₦1. Ẹ̀yin burúkú nìyẹn. Pẹ̀lú gbogbo nǹkan burúkú tó tún ṣe yẹn, lọ́ọ̀yà, ẹ̀ lè believe pé every night tí n bá sùn báyìí, Dẹ̀yìndé ni mo máa rí.
Òun rí Dẹ́yìndé?
Lójú oorun tó lójú àlá tó máa threaten mi. Ọlọ́run. Mi ò lè bá irú èèyàn báyẹn tó pọ̀. Mi tiẹ̀ lè fẹ́ irú èèyàn báyẹn.
Well, Demilade, take it easy. At least, as of now, just take it easy. Since tí wọ́n ti take decision, mi ò rò pé anything wà náà tó yẹ pé a tún lè ṣe. But máa mo ṣe máa rí honourable fúnra mi. Don't worry about that. Máa mo ṣe máa rí wọn. I'm still honourable myself.
Tó bá jẹ́wọ́, kí ni nǹkan tó bá ṣe? Sọ fún mi.
Ó jẹ́ sọ pé wọ́n fún ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́kùfẹ́ o. Owó lè ra ìfẹ́ ẹ̀tàn, ṣùgbọ́n kò lè ra ìfẹ́ àtọ̀run wá. Ṣòro ní tèmi bí mo ṣe wà yìí o, èmi ò lè ever ṣe. Ṣùgbọ́n mo mọ̀ ọ̀rẹ́ wa, mo lè trust yẹ. Lóòótọ́ kò kárí, kò lówó lọ́wọ́, ṣùgbọ́n mo mọ̀ pé kò lè ṣe nǹkan bẹ́ẹ̀ láéláé.
Á jẹ́ pé nǹkan kan náà ló jọ wà mind mi àti ẹ̀. Nǹkan tèmi fúnra mi sọ fún nìyẹn, torí mo mọ orú nǹkan tó lè ṣe.
Ẹ ti ẹ̀ dúró náà, báwo ni Adélékè ṣe mọ ọmọbìnrin tá à ń sọ yẹn gangan náà?
Ó ṣe o, èmi náà béèrè lọ́wọ́ ẹ̀ o. Bá sọ fún mi pé òun lọ sí supermarket lọ́jọ́ kan ni, bóun ṣe ń drive lòun kọ́ rí pé mọ́tò kan ń tẹ̀lé òun. Wọ́n wò pé ta lè lè ta ló lè máa tẹ̀lé òun. Ó dẹ̀ ṣe débi tó òun lọ, òun park, òun bá dẹ̀ rí tí ọmọbìnrin yẹn náà park. Nígbà tó dẹ̀ pé òun ti ẹ̀ retí ẹ̀ kankan, òun wọ ibi tó ti fẹ́ lọ ra nǹkan lọ, òun ra gbogbo nǹkan tó ń fẹ́ rà. Ǹjẹ́ kóun dẹ̀ sanwó? Lọ́ bá sọ fún òun pé ọmọbìnrin yẹn ti sanwó. Ó ti sanwó kẹ̀? Ó dà ó, ẹ ṣe. Ǹjẹ́ kí n dẹ̀ súnmọ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé sọ fún mi. Ó ní bọ́dẹ̀ yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán, ó ní kò tọ́ pé bọ̀ ṣé àwọn lè exchange number, pé ìgbà number ní láti ìgbà yẹn báyìí ló dẹ̀ máa ń pè wọ́n.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dé ńbẹ̀. Èrò tèmi yàtọ̀ sí èrò títí yín. Ẹ̀ẹ́n, nítorí pé ìyàwó tó gbé sílé gan-an ó ti ń ṣe ségesège, kò ṣe dáadáa sí mọ́. So bí a tó bá ṣe léyìn sìn, bóyá ó máa jẹ́ kí ìyàwó ilé ẹ̀ gbọ́n àbí kó mọ nǹkan tó ń ṣe.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń sọ lẹ́nu tí ò dùn rárá yìí? Ṣé títorí pé ìyàwó rẹ̀ wá ṣe ìyẹn wá dífá fún pé kọ́ rẹ̀ wá ṣí tàbí? And beside, ọ̀rẹ́ wa lọ́ọ̀ family ẹ̀gbọ́n.
Ọ̀rẹ́ mi, ó ń ṣe mí o, ó ṣe mí gan náà. Ṣé lórí ọ̀rọ̀ títí èlò ẹ̀kọ́ máa làágùn lè? Yes, nígbà tá a fẹ́ máa sọ̀rọ̀ ẹgbẹ́ èèyàn níyàwó lé tó ń pọ̀ ń sí. Ṣé o mọ ẹgbẹ́ dàbí iṣẹ́ dànù rẹ ni? Olójú méjì tó ń bólójú kan ṣe ní òkúta. Ẹ ṣé ó mọ ọlọ́rọ̀ ìdá sí? Ṣé bí mi àti ẹlú ẹ̀ka jọ máa sọ? Sórí nǹkan tó rẹ̀ wá ṣe yẹn ló mọ ọpọlọ dání. Yes, kì í ṣe gbogbo nǹkan la máa ti torí pé nítorí owó, nítorí owó, ẹ̀mọ́ fẹ́ fẹ́ mo fẹ́ fẹ́ yan gbọ́dọ̀ jẹ́ kórí yan pé ó ti yẹ ọ̀rọ̀ àwọn òye ẹ̀ kò lè yé.
Ìgbà tó rí rẹ̀ lé.
Mọ́mí Ẹniọlá, wọ́n ní àwa tá a jọ ń gbé, àwa ni ọmọ ìyá ara wa, nítorí wípé àwa là ń ríra wa lójoojúmọ́. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn ìwà tẹ́ ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò dáa, tí mo dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé ẹ̀ ń hùwà báyìí tẹ́lẹ̀. A ṣẹ̀ṣẹ̀ jọjọ́ ń gbélé. Ó dẹ̀ ní ẹni tí èèyàn bá sùn sí, òun ló ń jarun pálù.
Mọ́mí Gold, ẹ jọ̀ọ́, ṣé ọkọ mi ló pè mí tó wá fẹjọ́ mi sùn yín ni àbí kí ló
Rárá o, rárá o. Níwájú Ọlọ́run àtèèyàn, ọkọ yóò pè mí o. Ṣùgbọ́n kò sí gbogbo ìgbà tí ẹ̀yin àtọkọ yín bá ń jà tí mi ò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pẹ́ wọlé tí wọ́n máa bá yín wí.
Tí ẹ̀ ní fún wọn lóúnjẹ lásìkò, tí mo dẹ̀ mọ̀ yìí pé ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀.
Mummy Gold, kí ni problem yín gangan gangan nínú ọ̀rọ̀ tèmi? Kí ló kàn yín nínú ilé mi? Ẹ jọ̀ọ́ màá mú fẹ́ bí yín ní question kan. Ṣé lè dá mi lóhùn?
Ọkọ yín? Ọkọ mi. Ewu ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ẹ̀yin fúnra yín mọ̀ pé mi àtọkọ mi àjọ ń gbélé tipẹ́tipẹ́.
Ẹ̀yin ò lọ́kọ lé. Ẹ wá fẹ́ advice èmi tí mo lọ́kọ. Ẹ jọ̀ọ́, báwo lo ní yàrá kan tó ṣe máa máa advice ẹni tó gba room àpalọ̀? Kí lẹ wá láti yàrá yín dé ilé kejì, kí ni tiyín o? Kí ló kàn yín nínú ilé mi? Kí ni wàhálà yín nínú ẹbí mi? Ah, ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ní nà ó.
But mummy ẹni, ọ̀rọ̀ yìí ò le tó báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, báwo ló ṣe wá rí o? Ẹ tó lé tiyín, ẹ fẹ́ máa tó lé tèmi. Ẹ wo inú ilé yín dáadáa, ẹ ń wọlé onílé. Kí ni tiyín? Ṣé ọkọ mi pè yín ó fẹjọ́ sùn yín? Àbẹ́mi ni mo invite yín? Tẹ́ bá lọ ń lẹ tí wọ́n gànà, tẹ́ ń gbọ́ wọlé onílé, tẹ́ ń gbé káàkiri, ẹ ní tìjú o.
Kò le tó báyìí.
Wàhálà, ẹ ní tìjú. Tẹ́pẹ́ ẹ ní tìjú ni, ẹ ní fàìsí ní ọkọ tẹ́ ẹ ti fọkọ yín dájọ́. Kẹ́ ẹ wá sí bíbá, kẹ́ ẹ máa bá mi sọ shit. Ẹ ti ṣọkọ tí yín bó ṣe wù mí, ẹ jẹ́ kémi náà ṣe tèmi bó ṣe wù mí náà. Kí ló dé, kí ló kàn? Kí ni tiyín? Ó yá, bí mo ṣe ń wò yín, ó yẹ dìde.
Kò le tó báyìí.
Ẹ dìde, ẹ dìde, ẹ máa lọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ kú òbí jàre. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Ẹlẹ́sẹ̀ wọn ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kò tó lé tiẹ̀, ó fẹ́ máa tó lé tèmi. Nǹkan tó bá wù mí ni mo lè fọkọ mi dá lára. Kò sí nǹkan tó kẹ́ anybody ńbẹ̀. Ṣé bí mo láyé mi, ohun tó bá dẹ̀ wù mí ni mo lè fi ṣe. Àwọn olórí burúkú má ṣàǹfààní.
Àìfura ọmọdé níjọ́ ọmọdé jẹ̀bi, àìgbà bí àgbà gbégbá o lọ́mọdé ìsìn láyé pẹ́.
Ó ṣe Mr. Adeleke tí mo mọ̀ ọ́, ẹ̀yin tó jẹ́ pé tó bá ti rí mi báyìí tí wọ́n máa rẹ́rìn-ín, tí wọ́n máa fò sókè, tí wọ́n máa bá mi ṣeré. Kí ló ṣe ń tẹ́ wá bọ̀ báyìí?
Àǹtí, mo ní family challenge kékeré kan. It's about my wife and another woman. Ṣé rí ìyàwó mi, mi understand ẹ̀. Juliet ò kí ń ní tẹ̀lọ́rùn. Gbogbo bí mo ṣe ń ṣiṣẹ́ takuntakun tó, Juliet ò kí ń appreciate ẹ̀. Káwọn múra kó máa fojú dúró sí mi lọ́rùn báyìí ni. Ó sọ fún pé èèyàn máa ń ṣe níwọ̀n níwọ̀n, nǹkan tágbára èèyàn bá ká ni èèyàn máa ṣe. Bó kò kí ń gbọ́, kó fún mi nísinmi rárá. Mi ò ní parọ́ fún yín, kò ń múnú mi dùn. So recently, obìnrin kan kàn déédéé wá from nowhere. I mean, she's kind of showing interest in me. Ó wá bẹ̀rẹ̀ sí ní náwó yìí. Ó náwó, ló ń tọ́jú mi, ó tọ́jú mi. In fact, ìyàwó mi mọ̀. Yes, but because pé ó lè ní Juliet, ó fẹ́ lè má mind. Kò kàn tí ì sọ jáde ni, ó fẹ́ lè má mind. So èmi wá wà, mo wà in a dilemma kind of, because ẹni tó ń ṣoore fún mi lẹ́gbẹ̀ẹ́ kan, mi ò fẹ́ kọ̀ wá rude sí wọn anyhow. At the same time, nǹkan tó wọ́n fẹ́, mi ò rò pé mi lè fún wọn. Mi ò dẹ̀ fẹ́ break heart ìyàwó mi. Ìyàwó mi dẹ̀ ni ò fún mi ní ìdùnnú àtayọ̀ yìí. I mean, ó kọ̀ jẹ́ kí n wà worried a little bit. Ìyẹn ló ṣe mí.
Mr. Adeleke, do you know what? Òun ni ìrànlọ́wọ́ fún mi. Because she has the best man in the world.
Ilẹ̀ yìí.
Ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́ pé mi ò yìí, àdúrà yẹn kan lè máa wà lára. Ifá kò tí ì ṣàdúrà, ọpẹ́ mi máa dúrà lára. Nítorí pé màá máa dúpẹ́ pé Ọlọ́run fún mi ní áńgẹ́lì mi.
Ah, Juliet ò mọ̀ yẹn, ẹ̀ náà tó ẹ̀yin tẹ wà ní ọlá, tẹ wà ní ọlá, ẹ tún sọ̀rọ̀ Juliet.
Oh no, she's so lucky. Ah, ẹ wo, Àwọn ọkùnrin tó máa wọlé báyìí tó tiẹ̀ máa nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénú.
Ṣé tí tèmi wà rẹ̀ ti ṣe dáàdì mi mọ̀ péjọ ojú kan làdá tó wá ní.
Àwọn náà láìpẹ́ obìnrin tí.
Mọ́mì mi nìkan.
Okay, all right, keep it up. Ṣe rí kò sí tó ń jọ bí àti náà kò dẹ̀ sí eléyìí ṣẹlẹ̀ ní wà ní ìṣẹ̀lẹ̀. Ṣe rí tí obìnrin tẹ ní disturb èmi ò bá advice pé ẹ máa fún ní attention díẹ̀díẹ̀. Ó lè jẹ́ pé Ọlọ́run sí ní gbogbo ayé, ó lè jẹ́ pé ó lè sọ pé tí ń ṣe ní ìgbésí ayé tó ń bá wọn ṣe. Bó ṣe ráwọn èèyàn tó ṣe àkíní lọ́wọ́ tí Ọlọ́run máa ń rán sí i. So ohun tó fi mú tó fi ń tẹ̀lé yín, tó fi ń gbogbo tẹ̀lé yín yẹn, ó fẹ́ ṣe nǹkan nínú life yín. So ẹ má tàdánù, ẹ má ignore ẹ, try láti fún ní attention díẹ̀. Ẹ má ṣe nǹkan tó fẹ́ o. Ṣé get mi? Kó má dàbí pé mò ń kọ́ yín kankan. Ẹ má ṣe nǹkan tó fẹ́ yẹn, ẹ má tún ṣe rárá àti rárá. But ẹ kàn try láti máa bá a sọ̀rọ̀, máa bá a ṣeré, kí inú òun náà máa dùn. Especially ẹ̀yin ọkùnrin tí máa jọra yín lóhùn. Á tún serve bí olùtùnú. Ṣé get? Tí ìyàwó yín bá ti mú bí lélẹ̀, ẹ bá ti pè é, tẹ́ ti bá sọ̀rọ̀, á tù yín nínú, ara yín á balẹ̀. So ẹ kàn jẹ́ ọ̀rẹ́ lásán. Then nípa tìyàwó yín yẹn, ẹ ọ̀ ṣe báwọn obìnrin kọ́kọ́rọ́ tó ń ṣí wa tó ń tì wá, ọwọ́ ẹ̀yin ọkùnrin ló wà. Ṣé bó jẹ́ kò jẹ́ òun, ẹ kàn pè wọ́n kí ṣàlàyé gbogbo ẹ̀dùn ọkàn yín fún wọn. I'm sure tẹ bá complain lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, wọ́n máa gbọ́, wọ́n náà máa gbọ́.
Juliet ò ní gbọ́. Kọ́kọ́rọ́ ẹ̀ kan péré ló máa ń ṣí Juliet sílẹ̀ ń tì. Èmi dẹ̀ ní púpọ̀ lọ́wọ́ owó ni. Owó ni.
Tẹ́lẹ̀ àti ìyàwó yín.
Ọ̀ máa ń ṣe.
Same thing ni.
Ẹ ṣe máa.
Ẹ mọ̀ nǹkan, restaurant
Olóúnjẹ lọ́dún yìí.
Restaurant ní 12K. Àwa ní jẹ 12K lọ́jọ́ 24K.
Ẹ̀sìn náírà tó mi náà nìyẹn. Àti gbogbo ìgbà.
Ẹ wo, let me get my bag. I'm coming.
Mi ò ní gbà o. Màá fi ọmọ kọ́lé oṣó, màá fi jófin, màá jẹ́ kó mọ̀ pé fraud ni iná pé tó ṣe yẹn. Why? Níjọ́ wo ni Dẹ̀yìndé dìdàkudà? Níjọ́ wo ló dìdàkudà kò yé mi?
Ẹ calm down, honourable. Ẹ calm down.
Oh God.
Ẹ jókòó sá, honourable.
Hey.
Honourable.
But calm down.
Ọ̀rọ̀ olólùfẹ́ méjì lélẹ́yìí o. Ẹ jẹ́ ká ní sùúrù. And as your personal lawyer, ẹ ti gbéṣẹ́ fún mi. Ẹ̀yin ẹ fún mi ní time, let me just perform my duty.
Okay.
Káwá wò.
Mo lè gbọ́ tiẹ̀ lọ́ọ̀yà. Ṣé bí mo ti gbéṣẹ́ lé ẹ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni sá.
But mo ń jẹ́ kó máa yé ìwọ tó jẹ́ lọ́ọ̀yà mi gangan ni wípé kó lè mọ̀ pé inú ń bí mi, mò ń bínú. Tó o bá ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, ó lè fa ìpínyà láàárín èmi àti ẹ. Nítorí wípé ọ̀rọ̀ tó délẹ̀ yìí mi ò kọ̀ kó fa ìpínyà láàárín èmi àtọ̀rẹ́ mi gan tó péré yìí tó péré bàbá Dẹ̀yìndé. Jìbìtì ni ẹ̀.
Ẹ calm down.
Mo ti gbọ́, èmi ti gbọ́ tìyẹ, mo ti gbọ́ tìyẹ.
Mo promise yín, honourable.
Mi mọ̀ pé Dẹ̀yìndé ti dólè, ó ti di 419, ó ti di oní jìbìtì tó wọn máa lú ọmọ tèmi jìbìtì tí ò bá wá rẹ́ni lù jìbìtì ṣọ́dọ̀ ọmọ mi ló yẹ kó yà sí.
Ẹ ṣáà ní sùúrù, honourable. Everything will be okay.
Sister, ẹ má bínú. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí mi tí ò understand dáadáa.
Ṣé tí máa ní mi understand nǹkan tẹ́ ẹ̀ sọ, irọ́ ni. I mean, ṣe bóbìnrin lèmi náà. Kóbìnrin kankan wá bá mi pé àwọn like ọkọ mi, kìíní kan, kìíní kan, ó máa go extra mile láti make me happy, kí n kàn jẹ́ kí mo understand. Ṣé rí owó náà ó ní nǹkan tó ń ṣe lára o. Ṣé rí tẹ́ bá gbọ́ nǹkan tèmi tí mò ń sọ yìí, tẹ́ dẹ̀ assure mi wípé ẹ máa ṣe nǹkan tí mo fẹ́, honestly, ẹ máa gbádùn mi gan. Ṣé rí irú love tí mo ní sí ọkọ yín yẹn, tí n bá ń sùn mo máa ń rí ọkọ yín lójú oorun. Tí n bá fẹ́ jẹun náà gbà mí, ah. Ẹ wo bó ti ẹ̀ kàn, ẹ wo mi ì tí ẹ ní pé mo fẹ́ fẹ́ ọkọ yín, mi ò ní kó fẹ́ mi. Bó ti ẹ̀ jẹ́ ọmọ kan ni mo lè bí fún un. Kémi náà ti ẹ̀ tara ẹ̀ lọ́mọ.
Ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní àbí torí ẹ̀ lẹ ṣe gbé gift wá gbà yẹn?
Yes. Ṣé wàá rí o, ẹ ṣé rí gift tí ìyẹn, ṣé gift yẹn ṣá? Tẹ bá kàn tí ẹ lè gbà fún mi, ẹ tẹ bá lè jẹ́ kí n kàn fẹ́ ọkọ yín. Kò ṣe pé bóyá fẹ́ o, that ká kàn tí ẹ jọ wà for some time. Nǹkan tí mo máa ṣe fún yín. Ẹ kàn ní èmi ẹ, whatever, anything tẹ bá fẹ́, ẹ sọ fún mi, mo máa ṣe gbogbo nǹkan tẹ bá ti fẹ́ máa ṣe fún yín.
Àǹtí mi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí gan ló fún mi l'assurance pé ẹ ní padà sọ ọ̀rọ̀ àná di bá mi kojú mọ́ tó mọ́? Ẹ máa ṣe gbogbo ìlérí yín. Kí ni assurance tí mo ní?
Ṣé mo nǹkan yẹn? Right now, mo ṣe wà yìí. Mo fẹ́ transfer, ẹ máa fún mi ní account details yẹn. Mo transfer ₦5 million sí ẹ.
Five what?
Yes, ₦5 million. But then, nǹkan kan ṣo tí mo kàn máa fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé ẹ máa, mo ní lọ́ọ̀yà, mo ní àwọn lọ́ọ̀yà tó máa mi ṣiṣẹ́ wáyé. So ẹ máa kàn ní láti sign paper ní pé kò wá nídìí lọ́la ọ̀tẹ̀ máa sọ pé bóyá mo gbọ́kọ yín, àbẹ́ máa máa pariwo kiri, àbẹ́ máa máa ṣe drama, àtẹ̀bá yín lọ́nà ẹ máa fẹ́ máa bá mi jà, gbogbo àwọn nǹkan yẹn. Ṣe understand? So.
Àǹtí mi, ẹ ní ṣòro. Ṣé bí kọ́kọ́ mi kó ti fún yín lóyún, kẹ́yìn ti bímọ ni, èmi dẹ̀ máa máa fẹ́ ọkọ tèmi lọ.
Yeah.
Ẹ fọkàn balẹ̀, ẹ ti bímọ.
Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí yóò yẹ nìkan nìyọ. Kìlọ̀kìlọ̀ ó ń ṣe kìlọ̀ ẹ̀ ọ̀run kò gbèrò mòròyè sùúrù nìkan ní o.
I don't know how to say because you're not even my kind of person. Kò ń ṣe pé mo really like ẹ bẹ́ẹ̀ yẹn o.
Jọ̀sọ̀ Ọlọ́run, kí ni nǹkan tó ń ṣe? Are you okay? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí? Oh, like me? Oh, I'm not your kind of person. Kí ló wá ń gbọ̀n tẹ̀lé mi sí látijọ́ yìí? Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo nǹkan tó ń ṣe látijọ́ yìí, ṣé o mú mi ṣeré ni? Tó bá wá like me, sọ fún mi, ta ló wá like me?
Èmi ni mo like ẹ. Adeleke.
Aunty.
Adeleke.
Aunty.
Yeah. Èmi gangan ni mo like. I love you. I love you so, so much. Èmi ni mo gbéṣẹ́ fún.
Mo ra ẹ̀. Mo love ọkùnrin Délékè tó bá sọ pé òun nífẹ̀ẹ́ mo nífẹ̀ẹ́ gidi gan. Tí mo bá sùn báyìí, bọ̀bọ́ yìí máa ń bá mi. I'm telling you.
Hey.
I don't know what to do. Mi ò mọ bí mo ṣe fẹ́ bá sọ. Mi ò mọ ẹni tí mo fẹ́ fi bá sọ gan. Wípé mo love driver daddy mi.
Ṣé o ò mọ bó ṣe máa sọ ni àbí torí ó jẹ́ driver daddy ẹ̀? Ó jẹ́ driver daddy ẹ̀ ò mean anything now.
Kò ṣe pé torí pé ó jẹ́ driver daddy nìkan ó ti marry, ó ti bímọ. Tí má dẹ̀ ní kí n bá sọ mi mọ nǹkan tí mo lè bá pàdé lọ́dọ̀ kó má lọ di kó máa embarrass mi.
Oh, okay, ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Nǹkan tí ò wá sí yé mi bẹ́ẹ̀ ni pé how do I come in? Kí ló fẹ́ kí mi ṣe gangan?
Nǹkan tí mo fẹ́ kó ṣe nísìnyí as a neutral person, mo fẹ́ kó try láti máa win heart on your own. Ṣùgbọ́n bó ṣe fẹ́ ṣe ọkùnrin yẹn, bó ṣe máa gain attention ẹ̀, bó ṣe máa gain heart, bó ṣe máa like. Tó bá ti wá di pé ó ti like ẹ̀, tó ti di pé bóyá ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa wọ̀, ọ̀rọ̀ yóò ní tí wọ̀, tó bá di pé ó ti fẹ́ máa sọ̀rọ̀, bóyá ó ti fẹ́ máa ṣe anything, èmi kàn máa come in. Ṣé wàá rí bí
Bó ṣe sọ tó easy, ó dàbí fíìmù. So èmi ń sìn máa kàn lọ máa mú like ẹ o, máa lead ẹ on. Tó bá ti wá di pé ó fẹ́ máa like mi padà báyìí, wọ́n kàn dé wá from nowhere ni pé bọ̀bọ̀ èmi gangan ni mo like ẹ kò ń jọ. Ṣé o máa transfer likeness tó wà lára mi sí ẹ àbí báwo ló ṣe máa, báwo ló rò pé ó ṣe máa ṣe náà tó máa fi yé mi?
Ó possible now.
Because sori, let me tell you something. Sori bọ̀bọ̀ yìí náà, èmi náà sense fún dàbí pé like. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ̀ lájọ máa ń wà pọ̀ lójoojúmọ́? Èmi àti ẹ̀ close gan náà, a máa ń sọ̀rọ̀, in fact, ó máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún mi. Sori, I don't know. Bọ̀bọ̀ yìí ó kàn bí ìyàwó ẹ̀ ṣe máa ń ṣe àwọn nǹkan burúkú sí sí, tó máa ń ṣe àìdá sí, bọ̀bọ̀ yìí ṣe love ìyàwó ẹ̀ sí. Gbogbo ẹ̀ ló máa ń sọ fún mi. So èèyàn kan tó jẹ́ pé is going through a lot. So tó bá wá rí èèyàn kan tó lè love ẹ̀ dáadáa ju ti ìyàwó ẹ̀ yẹn lọ, ó máa appreciate ẹ̀mí náà ni. Èmi àti ẹ̀ a máa ń sọ̀rọ̀ dáadáa, somehow àti close, ó dẹ̀ dàbí ẹni pé òun náà like mi. Nǹkan tẹ̀mí kàn sense ni pé kò ní courage láti bá mi sọ. Èmi náà ẹ̀rù dẹ̀ ń bà mí on the other side because mi mọ nǹkan tí màá bá pàdé lẹ́yìn. So àwọn méjì somehow bí ìgbà tó pé pẹ̀lú bá wa. So I'm sure tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, at the end of the day tó wá padà mọ̀ pé okay, èmi ni mo truly love ẹ, tí wọ́n gan sọ wípé òun love ẹ, of course, ah, ó mọ divert gbogbo love yẹn padà sọ́dọ̀ mi.
Ó ti yé mi Tàlàdé. Èmi o, mo máa ṣe ti tèmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ọlọ́run á wá fún wa ṣe because mi ò mọ ibi tí èèyàn kan ti máa like èèyàn kan tó dẹ̀ máa like èèyàn yẹn padà. Èèyàn kan wálé lọ́jọ́ kan sọ pé ó dáa o, èmi kọ́ ni mo like ẹni tó like ẹ lélẹ́yìí o. Má worry. Gbogbo bó ṣe rán mi, in fact, máa jẹ jù bẹ́ẹ̀.
Ah, má wàá jẹ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́.
Are you for real?
For real, Deleke. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. And I didn't know how to go about it. Ìtorí ẹ̀ ni mo ṣe gbéṣẹ́ yẹn fún mi. Because mo feel pé tí n bá bá ẹ sọ, mi mọ nǹkan tí mo máa bá pàdé lẹ́nu.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ. Ìwà ní ká kíyèsí ọ, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ọ. Bàbá kan lẹ̀kùn bí ọba tètè ṣọ́ sùúrù.
Ó surprise ẹ pé mo wá bẹ́ẹ̀ ní room mi. Ah, lórí matter tí ó bá mi sọ láàárọ̀, òun ni mo fẹ́ ká tún padà sí. Demilade, mo fẹ́ kí ìwọ náà kó fún ara ẹ rò dáadáa. Ó sound funny wípé ọmọ tèmi, my own daughter, ó fall in love pẹ̀lú driver, and not just driver, driver tèmi lọmọ mi fẹ́ fẹ́. Ibo ló ti ṣe gbọ́? Kí ni tó ń wẹ̀ lára ẹ̀? Kí ló fẹ́ fẹ́ lára driver mi?
Daddy, I understand your point of view, and I need you to understand mine as well. I love Adeleke.
Oh.
Ìdùnnú mi ni, ayọ̀ mi ni. Ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá ti ń rí báyìí, ìṣe ni inú mi máa ń dùn.
Wow.
Mo nífẹ̀ẹ́ sí ni. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí Dẹ̀yìndé ṣe fún mi pẹ̀lú gbogbo ọdún tí mo fi serve ẹ̀. No, I'm not.
Agreed, agreed. Mi ò tiẹ̀ ní kó fẹ́ Dẹ̀yìndé mọ́. Èmi náà tiẹ̀ gbàdúrà kí wọ́n àti Dẹ̀yìndé rìn pàdé, and ó mọ̀ pé, and that is the more reason tèmi àti bàbá Dẹ̀yìndé tàbí pínyà tàbí sọ̀rọ̀ mọ́. Ẹ má tiẹ̀ lọ bẹ̀ mọ́. But ká wá gbà pé ò fẹ́ Dẹ̀yìndé mọ́, ṣé driver dáadẹ́ ló wá kù láti fẹ́ ni àbí láti love or what? Kí ni nítorí lára ẹ̀, kí ló ń gbé fún ẹ? Don't forget, apart from pé ó jẹ́ driver, ó tún yàtọ̀ sí pé ó jẹ́ driver tèmi. Má gbàgbé pé ẹni driver tá à ń sọ yìí, ó ti níyàwó, ó ti bímọ. Ẹ sọ kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi driver mi ṣe?
But Daddy, I love you.
Oh.
I love you. Please, Daddy, try and understand. Please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I need your support, please. I love Adeleke. I love him. I don't want to know any other thing. Bí ó níyàwó, bóyá driver ni. Ọ̀nà ló jìn. Ẹ̀rú ni bàbá. Mo wà ṣọ́ọ̀bù òkè tó bá pẹ́ tó bá yá pẹ̀lú bó ṣe jẹ́ driver yẹn, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti support ẹ̀yin bàbá mi, Adeleke náà máa jẹ́ èèyàn láyé ẹ̀.
Oh, shit.
Daddy, please.
Bàbá, ẹ ní sùúrù, ẹ mọ ìyá yẹn, mọ condition tó wà, á fún yín lówó yín, ẹ ṣàánú ẹ.
Condition kí ló wà? Ṣé ìwọ jẹ mí lówó rí?
Mi ò jẹ yín lówó rí, bàbá.
Tó ẹ pé bóun ṣe jẹ owó ni ìwọ jẹ mí lówó, làwọn ẹlòmíràn tó wà nílé tí wọ́n tún jẹ mí lówó, kí la fẹ́ fi rí kí la fẹ́ fi tún lé ṣe? Ẹ dá mi lóhùn, ẹ sì máa complain pé tọ́lẹ̀tì ò dáa, ẹ kí ṣe ò sunwọ̀n, nǹkan kan ṣe kinní.
Ẹ jọ̀ọ́ ẹ.
Ńgbà ọ̀nà máa san.
Wọ́n á san.
Ó ń pè ní dèní, ó ń fi ọ̀la dọ́là pẹ̀lú mi. Ẹ ǹlẹ́ jàre, ẹ̀yin ọ̀rẹ́, ẹ káàbọ̀.
Ó tiẹ̀ dá tẹ́lẹ̀, ẹ káàbọ̀ mà. Lórí ọ̀rọ̀ yẹn ni mo ti ń bẹ bàbá látàárọ̀ tó tilẹ̀kùn wọn pa ipò jẹ́ owó oṣù 6.
Ẹ má bínú daddy, ìjọba lẹ́nu ẹ̀ tilẹ̀kùn yàrá mọ́mì.
Èní ni mo tì, èní ni mo tì.
Ẹ dẹ̀ ni wọ́n jẹ yín lówó oṣù 6.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ daddy, ẹ ń ṣe nǹkan tó dùn èmi gan. Ẹ ń ṣe nǹkan tó dùn mí.
Lọ́nà wo?
Nígbà tẹ ní mọ́mì ẹ̀ nìjẹ́ yín lówó oṣù 6, tẹ̀sán wá tilẹ̀kùn wọn lẹ́nu. Ilẹ̀kùn wọn tó yẹ kí ẹ ti tì láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ.
Wípé ká wá bẹ bàbá, ẹ tún dákun kó dáa. Ẹ dẹ̀ mọ condition tí ìyá ìwà.
Condition wọn ló lè wà. Olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn. ₦5 million tó gbà, ṣó ti ná tán? O ò kọ́lé, o ò ralẹ̀, o ò gbá ṣọ́ọ̀bù. Ṣé bí kìkì aṣọ bíi tàlùbọ́sà tó kóró ra yìí náà ni? Ṣó ti tán? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. O ì tí ì jìyà o. Ibi tí àfarawé àti ojú kòkòrò tó ń gbé èèyàn dé, ibẹ̀ ló fẹ́ gbé ẹ dé yìí. Ẹ wò daddy, èmi ò ráyè o láti bẹ̀rẹ̀ bá a bẹ̀rẹ̀ kankan o. Ara tó bá wù yín kẹ́.
Mo ti dára nú mi báyìí. O ò tó bẹ́ẹ̀ láti wọnú ilé yìí o.
Tó bá ti dúró ṣe meeting báyìí, wọ́n máa gba owó lọ́wọ́ wa ní church ń sìn ní nítorí ti tẹ̀ 10 10 pound. Wọ́n fẹ́ máa gbà lọ́wọ́ ẹnì 10 pound wo máàsì mi sọ.
10 pound.
Ìmọ̀ pé máàsì mi jábọ́lẹ̀ fún gbà tó.
Hello, Bọ́lá. Báwo ni ṣé o?
Báwo ni?
Kújọ́ mẹ́ta.
Ah, Ṣadé, ṣàlàfíà ni.
Báwo ni everything?
Ọmọ ọ̀gá o.
Ah, ó lágbára.
Ọmọ mi tiẹ̀ mọ̀ pé mo around
Ó ti tó mẹ́ta náà, a kàn wá ra nǹkan ní.
Ìyá èmi gan mo fẹ́ ra nǹkan ní inú store mi báyìí sí bí mo kàn ṣe ní lásán bá wọ́n ti close kẹ̀.
Wọ́n ti close o.
Ìyá ọmọ ó ní nǹkan tí mo fẹ́ rí ẹ fún tẹ́lẹ̀ náà o.
Nǹkan tèmi náà kọ́ wà
Tó ṣẹlẹ̀?
In fact, inú mi ò dùn rárá. Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Démiládé tó sá. Ṣé o mọ̀ pé last time tí mo wá bá ẹ, mo ní Démiládé kúrò ní UK, ó lọ sẹ́kọ̀ọ́ nítorí bọ̀bọ̀ tó lóun fẹ́. But mo dẹ̀ sọ fún pé kó má lọ gbà ẹ̀, but olóhùn mọ bó ṣe lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Nǹkan èmi mi ìmọ̀ bó ṣe lọ o. Mi in fact, bàtà tí mo bá sọ títí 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 tí wípé Démiládé bọ̀bọ̀ yìí ó lọ́fẹ̀ẹ́, ó dẹ̀ sọ pé ah, òun níyàn ní tó fẹ́ lọ bá Nàìjíríà, so kí ni màá ṣe sí?
Ṣé wàá mọ̀ the funniest part? Ibi iṣẹ́ ni mo wà lẹ́nu báyìí. Nọ́mbà tún pè mí pé ẹni tó lọ báyẹn ni yẹn disappoint yẹ.
Irọ́ ni o.
Ọmọ, I can't believe it. Ipe ni yẹn disappoint yẹ right now, driver bàbá ẹ̀ ló ń fẹ́ báyìí sí.
Òun Démiládé, Démiládé ọ̀rẹ́ wa.
Mo mọ̀ mú. Mo fẹ́ dá sọ̀rọ̀ tó ń sọ yìí.
Démiládé ó lóun fẹ́ driver.
Driver bàbá ẹ̀ ló ń fẹ́.
Mo mọ̀ pé kò tó lọ yẹn máa tẹ́wọ̀ ni.
Ah!
In fact, ṣó mọ̀ the funniest part? Mi ì expect ẹ̀ rárá. Ládùúgbò gbogbo nǹkan tí mo fi tẹ́ ọmọ yìí lọ́rùn. Ó pàpà sọ fún mi pé òun lọ sẹ́kọ̀ọ́ yẹn, wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó máa jẹ̀yà gan bẹ̀ yẹn sí.
Àbí driver fògùn fẹ́ ni?
Ṣó mọ̀ pé ní Nàìjíríà náà kẹ̀dẹ̀rẹ̀ babaláwo ló pọ̀ jù náà àwọn driver yẹn. Kó má yẹ kó ti fi nǹkan sórí síìtì fúngbà tí wọ́n ní kó gbé jáde.
Démiládé. Wọ́n ti lọ́mọ Íjíbítì.
Ọmọ ó ṣẹ̀ṣẹ̀ dùn mí. Tí bá má jẹ́ n para fún ẹ, tí bá ṣì rí Démiládé, mo sì lè fẹ́ o because mo sì ní.
Ó tún fẹ́ fẹ́ again nígbà tí ó fi ẹlẹ́yìn bí.
Mo sì nífẹ̀ẹ́.
Ó lọ fẹ́ nìkan ní Nàìjíríà, ó tún fẹ́ lè tún lọ fẹ́ driver tó fẹ́ again. Wà wà òkè. Wo. Jẹ́ kí n fi ẹ́ lè jọ, mo kánjú, ẹnìkan jẹ mí lówó, ń fẹ́ lọ gbowó mi.
Anyway, ṣá màá tún máa rí later.
Pẹ̀lẹ́, kó take care rẹ̀ ṣùgbọ́n all right,
Ẹ ṣé gan.
Bye.
Yeah.
Hello, Chief. Ẹ má bínú. Ẹ ní sùúrù. Wọn síbi tí fóònù wọn wà. Ẹ má bínú, tó bá ti dé mo máa jíṣẹ́ fún wọn. Ṣé ti jẹ́?
Hello, Chief. Ẹ kí lẹ ń pè mí fún? Ẹ kí lẹ wá sọ fún mi pé ẹ pè mí bí ẹ̀mẹ̀wá mi ò pé kọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má rà lẹ̀ mọ́ mi lórí fóònù. Bàtẹ́ pè mí lẹ́ẹ̀mẹ̀wá ńkọ́? Kí wá kí ni ẹ̀kọ́ wa? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tí ò bá mọ iyì ẹni kó dúró síbi tó wà. Ẹ mọ iyì mi, Chief. Ẹ jẹ́ ìsọ̀kan fún yín. Owó tẹ̀tẹ̀ fi lọ̀ mi ìṣá ni. Àwọn ọmọ tí mò ń kó kiri gan wọn ò gba owó yẹn wálé fún mi. Àtọ́ ipa àtijọ́ wà jù sí finish ní gbogbo ẹ̀ àtijọ́ sí èwo ló kàn pẹ̀lú bùkátà táwọn pẹ̀pẹ̀ ní bùkátà yẹn lè sanwó ẹ̀dó sáyà ara yín náà. Ìjọ tí ọlẹ́ má pè mí mọ́, má pè mí mọ́. Next time, ṣó o gbọ́rọ̀ tí chief bá ti pè mí, ṣì bá rí pé o máa rórúkọ ẹ̀ lórí fóònù mi, má pick ẹ̀, má pick ẹ̀, mo sọ fún ẹ, má yẹ kí bàtẹ́ jà.
Mo ti wọ̀ ẹ́ ní sitting room yẹn. Tẹ́tí bá gbọ́ bá gbọ́.
Ṣó ti pè mí ni? Ọ̀rẹ́ mi, kí ló dé ṣàárọ̀ kùtùkùtù?
Ọ̀rẹ́ mi, wàhálà ti wà o. Wàhálà ti wà gidi gan-an.
Owó ni mo wà láàárọ̀ kùtùkùtù. Mi ò fẹ́ wàhálà. Ọ̀rẹ́ mi, sọ̀rọ̀ gidi o, mi ò fẹ́ wàhálà. Kí ló tún ṣẹlẹ̀?
Wo, Abímbọ́lá, èmi parọ́ fún ẹ. Landlord mi ti lé mi kúrò nílé. Ó ní kí n kó jáde.
Kí ló dé?
Torí pé mo jẹ́ lówó oṣù 6 ni. Kò sí nǹkan kan tí mo bá wá sọ́dọ̀ ẹ ju pé mo wò káàkiri, mo rí pé kò síbi tí mo lè lọ, kò síbi tí mo fẹ́ kẹ́rù mi sí. Mo ṣe ní pé kí n kúkú wá bá ẹ, kó jọ, kó gbà mí láyè kí n lọ kó ẹrù mi wá sí ọ̀dọ̀ ẹ, ká jọ máa gbé bíbá yìí.
Ọ̀rẹ́ mi, má gbé yẹn wá o. Juliet, má gbé yẹn wá o. A lè ti máa ṣọ̀rẹ́ bọ̀ láti kékeré o. Kó ká kó má yà rẹ̀ o. Juliet, kí ló dé náà? Òun ṣe òun ò ṣe lọ́jọ́ kan ayé kò má ní ìṣòro. Juliet, ní sùúrù o, mo mọ bó ṣe ń lọ o. Má bí mi ò mọ bó ṣe ń lọ o. Tí n bá advice yẹ ipe kò rìn sọ́ra rẹ̀, mi ò ní kò yájú sọ́kọ ẹ̀ o. Èmi náà lọkàn lé o. Mo bí mo ṣe ń ṣe o. Mo bí mo ṣe ń fọwọ́ ra lórí o. Tó máa gbórí dúró o. Juliet ò lè kẹ́rù ẹ̀ wá bá mi. Kò possible. Ẹ tẹ̀ dúró náà. Owó tó gbà ó ti ná tán ni. Àbúrò bí mi ò mọ̀. Ṣé o mọ̀ pé bí èèyàn ṣe ń yọ só lèèyàn ṣe ń yọ gbọ́ ni? Ah, àlejò lówó tó bá lò dáadáa ó máa lọ. Lọ yanjú ara ẹ̀. Gbogbo tó àgbogbo àwọn tó fún lówó àti gbowó. Èmi tí mo tutọ́. Ọ̀rẹ́ mi ṣe báyìí, ọ̀rẹ́ mi ṣe báyìí. Lẹ́yìn ìgbà tó gbà tó ṣe mo mọ̀. Percentage lásán gan ó yọ fún mi. Àbúrò bẹ́ẹ̀ mi náà ní ìdí owó. Owó ni mo ń san bí o. Ọ̀rẹ́ mi ti pẹ́. Kékeré, ibi tí wọ́n ní kó lọ́nkọ́ bá ló fẹ́ lọ.
Ẹ máa lọ.
Láì lójú tì, láì lójú tì, ẹ wá lọ. Ibi ló fẹ́ dá, ibi ló fẹ́ dá sí. Àjọjọ rẹ̀ bàbá àtẹjọ́ rẹ̀ láti kiri lọ kó wá mú gbogbo bùkátà kó wá kó lè ràn mí. Gbogbo advice tí mo fún mi sọ pé kókó mi ọkọ. Àwọn àmọ́ bá ṣe ń ṣe, ṣé mi náà lọ́kọ́ lé ni? À ń dọ́gbọ́n ẹ̀ ni. Bàbá tí rẹ̀ máa fọwọ́ pa lórí ọ̀ní. Sweetheart, adẹ́gbòrí dúró.
Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyó.
Mọ́mí ẹ̀ ni mo bèrè.
Wọ́n lè wá sí ilé mọ́.
Ìgbà wo ló máa dé?
Mi ò tí lè wá sọ báyìí. Mi ò gbà tó máa dé mọ́.
Ma? Okay, ma.
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ o. Ṣé wà? Kí lẹ fẹ́ rà o? Ẹ káàárọ̀ o.
Mọ́mí kò ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi, àárọ̀ àná ni mo ti jẹun last. Kò sí nǹkan kan tí mo lè jẹ. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé bóyá ẹ̀
Mọ́mí ẹni, ẹ mà ní ojú tì rárá o. Kí èmi fún yín ní owó kẹ́ fi jẹun. Ah, ah. Ṣé oníyàrá kan ó máa ń fún ẹni tó ní rúmà palọ̀ lówó jẹun ni? Ìyẹn ò lè possible. Kàkà kémi wá fún yín ní owó tèmi o, máa fún afọ́jú, arọ tàbí ẹni tí ò lápá nítorí pé wọ́n wúlò.
Mọ́mí ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, kò sẹ́nì kankan mọ́. Ẹ̀yin nìkan lẹ́kùn mi kù. Torí bẹ́ẹ̀ ni mo ṣe rò pé Yorùbá bọ̀ wọ́n ní ibi tó bá pọn ni òun là ń bá jáde.
Èmi ni mo wá kù yín kù tẹ́ ẹ lè bá jayé, tẹ́ ẹ lè wá mọ ọ̀nà ọ̀dọ̀ tèmi láti wá o. Èmi ò ní owó tèmi tèmi fẹ́ fún yín o. Ẹ rí mú o, ẹ tún mú, ẹ pọ̀ sókè rajà.
Ó gbèrò, ó gbèrò. Àìfura ọmọdé níjọ́ ọmọdé jẹ̀bi, àìgbà bí àgbà gbégbá o. Lọ́mọdé ìsìn òfin gbáyé pẹ́.
Bá fúnni nímọ̀ràn o, ká gbé wò dáadáa. Àgbọ̀n má gbà ó, ṣóun ni ó jẹ̀bi. Tó bá fúnni nímọ̀ràn o, ká gbé wò dáadáa. Ká máa ta ohun tó dànù o. Èèpo kéwù ní bójú omi jẹ́.
Kí ló ṣẹlẹ̀? Irú embarrassment wo lélẹ̀?
Délékè, ṣàánú.
Irú embarrassment wo lélẹ̀?
Ẹ ṣàánú mi, ẹ bá mi
Mo wà rí nǹkan.
Mo mọ̀ pé mo ti ṣàṣìṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Dáríjì, dáríjì mi, fọlọ́run ọba bẹ̀. Mo ti gbà, mo ti fọwọ́ sí i kó o lọ fẹ́ ọmọbìnrin yẹn, ṣùgbọ́n ọmọ kan ṣoṣo tí mo ní pẹ̀lú ẹ, ẹ fún mi láyè kí n máa wá wò. Mo ti mọ ibi tí mo kù sí. Délékè, ṣàánú mi. Délékè, ṣàánú mi.
Ah, madam, ẹni tó lórí òní fìlà. Madam, ẹ mọ iyì oore, ẹ mọ iyì oore, ẹ mọ oore tí Ọlọ́run ṣe fún yín. Ọlọ́run fún yín ní áńgẹ́lì, ẹni tó nífẹ̀ẹ́ yín dénúdénú, tó ń tọ́jú yín, tó ń ṣe gbogbo nǹkan. Ṣé ẹ ò mọ̀ pé kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin ayé ìsìn tó máa ń nífẹ̀ẹ́ ìyàwó wọn, tó máa máa ṣètọ́jú ẹ̀, tó máa máa kẹ́? Ọkùnrin mi ò rán ìyàwó ilé ẹ̀. Ọkọ yín máa fọwọ́ ṣe, máa fọwọ́ ṣe fún yín. Ẹ wá torí owó, owó, owó máa tán, èèyàn ló máa kú. Ṣé owó lè ṣe gbogbo nǹkan ni? Ẹ jọ, ṣé ipò tí ọkùnrin wà nínú ayé àwọn obìnrin, ṣé owó lè wà nípò yẹn ni? Ẹ sọ fún mi, ṣé ẹ lè fowó ṣe gbogbo nǹkan nínú ara yín ni? Ẹ wá mú ọkọ yín, ẹ wá tì dànù, ẹ ta áńgẹ́lì yín dànù. Ẹ wò, ẹ jẹ́ kémi sọ fún yín. Ṣé rí obìnrin yẹn tẹ́yìn rò pé òun ló pa ọkọ ẹ̀? Kò ń ṣòun. Èmi ọmọ ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́, èmi kankan ni mo rán obìnrin yẹn níṣẹ́. Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbéṣẹ́ fún, èmi ni mo fẹ́ ọkọ yín, èmi ni mo dá gbogbo ọgbọ́n yẹn tẹ́ fi tọwọ́ bọ̀wé, tá fi fún yín lówó, tẹ́ fi fi ọkọ yín sílẹ̀. Èmi kankan ni. Nítorí pé mo rí pé o ò mọ iye nǹkan tó wá jẹ́ kí wọ́n á rán ẹ létí nǹkan. Àdéhùn làdéhùn jẹ́ o. Má gbàgbé wípé o ti tọwọ́ bọ̀wé. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó ti ń kọjá ìyá rẹ o. Ọjọ́ míì tó bá padà wá láti wá bẹ̀bẹ̀ àbí ṣe anything bíbá ẹ̀, ọlọ́pàá.
Ẹ̀yin lè bá yín jẹ́.
Èmi kọ́ mo bá yẹn jẹ́ o. Èmi kọ́ mo bá yẹn jẹ́ o.
Mọ́mì wa, ju gbogbo ẹ lọ, ẹ ṣàṣàánú mi. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ yín. Ẹ kẹ̀dẹ̀ bá mi bẹ̀ ọkọ mi Adélékè kó jọ torí Ọlọ́run. Ọmọ kan ṣoṣo tí Elédùmarè jogún fún mi, kó jẹ́ kí n máa wá wò ó. Èmi náà ti máa ṣiṣẹ́ mi. Mo ti máa ṣiṣẹ́ mi.
Ẹ ṣáà ti fi wálẹ̀ torí pé kò sówó lọ́wọ́ daddy. Ẹ ti fi wálẹ̀, bí mo ṣe mọ yín mọ́ o, bí mo ṣe mọ yín mọ́ daddy kan lọ bá
Ṣó ti ráyè ẹ bẹ́ẹ̀? Ṣó ti gbọ́ nǹkan mọ́ ẹ sọ? Ṣó ti ráyè ẹ? Wo tiẹ̀ ní làákàyè. Tó bá ní làákàyè, wàá mọ̀ pé kò yẹ kó wá mi mọ́ rárá. Ṣé bó ti tà mí? Ó sọ mí di màálù, sọ mí dàgbò, ó sọ mí di ilẹ̀ tó ń tà. Nígbà tó ti wá ta ẹ̀mí màálù, kí ló ń wọ́ ọmọ màálù fún? Kó yẹ kó wá wà, ìwọ ti gbàgbé ni.
Ọ̀gbẹ́ni, kí ló ń bá mi fà gan? Ìwọ lọ́wọ́ àbí?
Mo máa kí ló ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ṣọmọ kọlọ wá ṣá?
Ẹ kò mọ Kò mọ kọlọ wá.
Ṣọmọ kọlọ wá ṣá? Ṣọ gbádùn? Òmú èmi, ọ̀nà tọwọ́ bọ̀, ìwé òṣùwò ló tọwọ́ bọ̀.
Wo bí ọ̀gbẹ́ni, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. It's better kó lọ nsìn, kó lọ iṣẹ́ owó tí mo gbà. ₦5 million ni mo gbà, mo dẹ̀ ti tọwọ́ bọ̀wé. Ó better kó lọ báyìí, kó lọ ṣiṣẹ́ owó yẹn torí pé mi ti.
You are joking. Wọ́n jẹ́ owó ẹni tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ owó tó gbà. Èmi Adélékè, àwọn dàbí kó ní òpè. Ó dàbí kó ní òpè rárá.
Wo bí, lọ kó lọ ṣiṣẹ́ owó yẹn torí pé tí o ò bá ṣe, ẹ̀wọ̀n ló máa kú sí. Mo ti tọwọ́ bọ̀wé. Tó o bá dẹ̀ ti ṣe báyìí, o máa kú sẹ́wọ̀n.
Èmi á kú sẹ́wọ̀n.
O máa kú sẹ́wọ̀n ni.
Èmi á kú sẹ́wọ̀n. Ọlọ́run bọ́ wọ́ lọ́ máa gbé.
Wọn ò lè gbé mi, wọn ò lè gbé mi torí pé ìgbà tó o kú gan, kò sí wúlò ẹ.
Kò sí wúlò tèmi.
Kò sí wúlò ẹnu ilé yìí, owó wúlò jù ẹ lọ.
Juliet, owó wúlò ju èmi lọ.
Owó wúlò jù ẹ lọ o. Wo bí, àwọn ẹgbẹ́ ẹ, wọ́n wà lọ́rùn tó tò lọ́wọ̀wọ́ síbẹ̀ tí wọ́n rọ́nà wọlé. Tí wọn náà bá kú, ó kú, ó kú, ó lọ fẹ́lẹ̀ dá ènìyàn.
Ṣo nígbà tí wọ́n bá rí èèyàn ṣiṣẹ́ tó sáyẹn fún, wọ́n á gbé ẹ, wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n á ṣe báṣubàṣu.
Ọjọ́ máa gbé wa ni.
Gbé mi.
Wọ́n jọ máa gbé wa ni.
Gbé mi.
Torí pé ọ̀run ògbèrò. Ọ̀run ògbèrò ajọ́ ń lọ ni. Ah, kí ló ń bá mi fà gan? Oníranù ọkùnrin.
Ṣo tí wàá rí pé ọ̀run gbèrò ń sìn?
Ọmọ ẹ ti sọ pé ò kì í ṣe ìyá òun, so kò sí point mo fẹ́ wá máa wo ọmọ ẹ, kò sí point. Sweetie.
Èmi ni mo bí ẹ, Ẹniọlá.
Ọmọ ẹ ti sọ nẹ.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ wá o. Ìwà ní ká kíyèsí o, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ o. Bàbá kan lẹ̀kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyọ̀ ọ̀run kò gbẹ̀rọ. Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyọ. Kìlọ̀kìlọ̀ ó ń ṣe kìlọ̀ ẹ̀ ọ̀run kò gbẹ̀rọ mòròyè sùúrù nìkan ní o. Mẹ́ni tí rí kọ́lọ́ la máa rí káàkiri ọmọ yẹn ọ̀run kò gbẹ̀rọ. Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ ìwà ní ká kíyèsí o, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ o. Bàbá kan lẹ̀kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyọ̀ ọ̀run kò gbẹ̀rọ. Bẹ́ẹ̀ni ti bí ọ, kọ̀lọ̀ la máa rí ojú tó ń pọ́n sí ọ, àpọ́n kúkọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jòmù, ọ̀tọ̀ọ̀tọ̀ la rìn wáyé, kádàrá ò jọra wọn ní o. Màmá ohun ẹgbẹ́ ń ṣe kẹ̀jì ẹ̀ mú orí òní fọ́ ni o kádìnnú mú ènìyàn ní ń fa bí wọ́n wáyé.